Àwọn èèyàn bí mi léèrè pé lórí ọ̀rọ̀ Aládò, King Ọlásò ní sàn kankan ni. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ n tú àṣírí fún yín. Ẹ̀rù ó bà yín, àyà yín ó já. Àṣírí nípa Aládò, Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì, Funny Thinker àtàlájì Oríyọmí Hamzat. Báwo lọ̀rọ̀ yẹn ṣe kan olóyè Sunday Igboho? Àṣírí ńlá ni màá tú fún yín nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ bá mi share rẹ̀ kẹ́gbẹ́rin ojú òní ti ẹ̀yin náà, ẹ̀ ní sísè, ẹ̀ ní bọ́ sọ́wọ́. Despite pàwọn èèyàn mi kan ti ń pè mí, wọ́n ní King Ọlá mọ̀ dùn o, agbọ́n nǹkan táládùn sọ mọ̀ dùn o, mọ̀ sọ̀rọ̀. Àwọn people yìí ń wá more publicities ni o, wọ́n ń wá more popularity ni o. Wọ́n fẹ́ mọ fi wá trend. Ẹ mọ̀ pé ńgbà téèyàn kínní, kejì, kẹta, kẹrin, karùn-ún tán bá ti ń jáde fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí yóò tún mọ̀ wọn yóò tún bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọn. Bọ̀ mo ní ẹ mọ̀ worry, sẹ́ẹ̀rí kí mọ̀ tiẹ̀ analyse nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn díẹ̀, máa ṣàlàyé fún àwọn tèmi, máa gbé wọn débẹ̀, máa gbé wọn rìn. Bí mi ò tiẹ̀ ní ṣe púpọ̀, máa tiẹ̀ sí analyse díẹ̀ fáwọn èèyàn tèmi tán lè understand tó ń lọ. Ẹ̀yin tèmi, àṣírí ọ̀rọ̀ yẹn máa ṣàlàyé fún lẹ́kùnrẹ́rẹ́. Kí ló fàjà láàrin Aládò àti Alhaji Hamzat? Kí ni reason why tó fi lọ bá Funny Thinker? Kí ni ìbárẹ́pọ̀ tó wà láàrin Aládò àti Funny Thinker? Kí ló ṣẹlẹ̀ táwọn méjèèjì ṣe pawọ́pọ̀ láti come against Alhaji Oríyọmí Hamzat? Ṣé tòótọ́ làwọn olóṣèlú kan fẹ́ fi ọ̀rọ̀ iná ba ìjọba Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì jẹ́? Ṣé tòótọ́ náà tanná látàbújá bọ̀ tán tán fún wọn nìbàdàn? Ẹ má worry, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbá yìí. Sẹ́rí ń tálàdó sí wàláì kò bá mi níjà fún. Kọ́rọ̀ yóò tó ṣẹlẹ̀, èmi ti mọ̀. Mo discuss ẹ̀ pẹ̀lú pàdí mi kan lára Oríyọmí Hamzat Farms. Mo ní pé sẹ́rí Aládò tẹ́ ń wo yìí, ó ń fi Alhaji lẹ̀ very soon. Aládò tẹ́ ń wo yìí, ẹ má gbára lé o, mo ló máa betray Alhaji very soon. Ẹnìyẹn wá ní irọ́ ni, kò possible, irọ́ ni. Aládò tó jẹ́ pé connections tó ní pẹ̀lú Alhaji gan kìnnì kan. Mo ní kíni Aládò fi Alhaji lẹ̀ very soon. Nígbà tí kìnìyẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹnìyẹn wá ní, "King Ọlá, you said it." Mo ní mo mọ̀ ní sakun làgbàlagbà wò, especially àwa tá a máa analyse the case sometimes, a ti máa wo sàkún ọ̀rọ̀ yẹn kọ́rọ̀ yẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. So kí Aládò tó sọ pé òun jáde, ó bẹ̀rẹ̀ sí ní takò Alhaji, ó ń support Pẹ́ńkẹ́ àbí kí ló pe orúkọ ilé tó ń support yẹn, gbogbo ẹ̀ pátá lè mí mọ̀. Kódà mo mọ̀ pé ẹni tí ó padà wá ṣiṣẹ́ fún, mo mọ̀, mo sọ débẹ̀ fún ẹnìyẹn. Ẹnìyẹn wá ń wò mí bí oracle. Ọjọ́ tèmi àtẹnìyẹn discuss ọ̀rọ̀ yẹn gangan ní ọjọ́ tí Funny Thinker jáde tó bẹ̀rẹ̀ sí ní analyse ọ̀rọ̀ rẹ̀ nípa Alhaji, tó sọ pé òun fẹ́ gba ₦4 million lọ́wọ́ Alhaji, but Alhaji decline. Ó sọ in an ironical way táwọn èèyàn ò fi ní fura, ṣùgbọ́n mo ń ṣàlàyé fún ẹnìyẹn lọ́jọ́ yẹn pé ẹni Alhaji ló ń bá wí o. Mo ṣe fídíò, mo wá tó tún delete. Mo ní sọ gbọ́dọ̀ jẹ́ Alhaji gbọ́ gbogbo ọ̀rọ̀ mi pátá ló padà wá jánà lọ́jọ́ yẹn. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ jẹ́ kí n analyse case yẹn fún yín kó lè bá yé yín dáadáa. Àṣírí tó wà níbi ọ̀rọ̀ yẹn, kí gangan ló fàjà láàrin Alhaji àti Aládò? Ẹ má worry, má ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ọjọ́ tèmi discuss ọ̀rọ̀ yẹn pẹ̀lú ẹni yẹn ní ọjọ́ tí Funny Thinker kọ́kọ́ jáde gbàrà tó analyse àwọn ọ̀rọ̀ kan fún wa. Ó jẹ́ kó yé wa pé òun fẹ́ lọ bá olóṣèlú kan, ó ń refer sí Alhaji. Òun wá sọ pé, "Ah, ẹ fẹ́ mi lówó, 4 million lèmi ó gbà o, torí tèmi ó bá ṣiṣẹ́ fún yín, mo mọ̀ pé ẹ̀yin tí mo fẹ́ ṣiṣẹ́ fún, ẹ lè rántí mi mọ́ tẹ́ bá débẹ̀ yẹn. Èmi gan bí mo débẹ̀ gan, mi lè rántí yín mọ́." Ó wá cite example kan lọ́jọ́ yẹn, ó fi Aládò cite example. Ọjọ́ yẹn ni mo pe ẹni tí mò ń sọ yẹn, mo wá ṣàlàyé fún pé Aládò ń lọ o. Ẹni irọ́ ni, kò possible. Kí làwọn tó cite example lé lórí? Ó jẹ́ kó yára pé ara wa kan níjọ́ kìíní àná tó ṣiṣẹ́ fún olóṣèlú, ìyẹn Alhaji Hamzat àti Aládò nígbà elections Governor Ṣèyí Mákindé, bó ṣẹ́tàn sí nígbà yẹn. Ó analyse ẹ̀ nínú fídíò rẹ̀. Ó ní at the end of the day, ara bí ìwà ń padà ń fi ọlọ́pàá threatening eléyìí kélé yìí, torí eléyìí ò mọ bá ṣe máa ń sọ̀rọ̀. Bó ṣe dórí social media ló sáà fi gbogbo ẹnu ló ń la gbogbo ẹnu bua, ló ń dárúkọ ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá gbàgbé, ẹ jẹ́ àjọ sáré wò briefly. Ẹ farabalẹ̀ analyse fídíò yẹn tí ó yé yín dáadáa. Ẹ wàá rí i pé poverty is a bastard. Àwọn gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, wàláì kò bá mi níjà fún. Kí làwọn nǹkan tí Funny Thinker sọ lọ́jọ́ yẹn? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ briefly, mi ní pẹ́ lórí ẹ̀.
Ọba pé ọmọ aburú mọ̀kú wa, ọmọ fẹ́ jẹ́ kí ọba mi sọ ọ̀rọ̀ nípa àwọn nǹkan rere tí mo ti ṣe fún aráàlú àti èyí tí mo ní lọ́kàn láti ṣe. Ọba pé ọ̀dà ẹ fún àwa ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ 4 tí àwọn òfin bá yín fọn rere àwọn nǹkan dáadáa tí ẹ ti ṣe fún aráyé. Ọba pé ọmọ aburú mọ̀kú wa, irọ́ o, irọ́ o. Ọba fún mi ní èló tí ẹ fún mi ní jọ́nà lọ́hùn, 103,000 ló bùn mi, ó bùn mi yùn ní o. Pé ọ̀dà fi òǹkà sọ ilé ìfowópamọ́ rẹ̀ sọ̀rọ̀. Lọ́ba fún mi ní 103,000, ó kún bùn mi yùn ní o. Ọ̀dà iṣẹ́ eléyìí tí ẹ pé á ṣe, owó tí ẹ̀ ń kọ́? Ọmọ aburú mọ̀ kú wa, kí ìlú lè dá àjọ ṣe papọ̀ ní ebi bàbá ti wọlé náà, ebi àjọmọ ebi iṣẹ́ ń wà ní ìmọ̀rí mọ́ ni ìrántí rẹ̀. Mo ní ibi tí mo bá ilé ayé tèmi dé lónìí ní nǹkan bí ọdún 17 sẹ́yìn, ibi tí mo bá dé lónìí lórí ọ̀rọ̀ òṣèlú, èmi lèmi ọmọ tàn yẹn, mo ò ní tàn mí. Ibi táyì lọ tí èmi gan bá débẹ̀, yìí lè rántí ẹnì kankan. Kẹ́mi gan ó débẹ̀, ìní rántí èèyàn. Ṣé wọ́n wà mọ́? Ṣé kìí ṣe stupidity ló máa jẹ́ fún mi láti máa rò pé bóyá ní tèmi gan mọ̀ pé bí n bá débẹ̀, mo ò ní rántí ẹnì kankan, kí wọ́n rò pé bóyá tí ẹnìkan bá wá débẹ̀ yọ wà, èmi ni yọ wà rántí? Ìyìn tí ẹ̀ sí ní 1 to 50 yìí sí ní top priority yìí tẹ́ ẹ lè rántí rárá. Àkọ́kọ́ náà, yéé sóbìnrin, ọkùnrin ní mi. Káàbà sọ pé bóyá mo tún wá ní nǹkan tẹ́ ẹ lè máa gbé jalè lórí ibùsùn tọ́jú pé lẹ́fì máa rántí mi, kò sí. Fún díẹ̀ yìí, ń tí èmi bá ti lè rí gbà lọ́wọ́ yín kẹ́ ẹ tó lọ náà ní tèmi, kẹ́ ẹ lè mọ ibi tí sẹ́yìn ẹni tí ó bá lè ronú in a reasonable and critical way, òun ní nǹkan tí mo ń sọ ilé yé. Ọ̀rẹ́ wa kan fi gbẹta lórí ẹ̀rọ ayélujára ńgbà kan wípé òun ṣiṣẹ́ fún ẹnìkan tí àwọn jọ ṣiṣẹ́ fún olóṣèlú kan tí ó ń ṣe gómìnà lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí gómìnà ọ̀hún wọlé, ẹni tí ó pe òun ṣiṣẹ́ ọ̀hún, òun ti ní àǹfààní sí gómìnà, òun àti gómìnà ti jọ ń ṣe wọléwọ̀de.
Ní òun bá ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí ẹni ọ̀hún pé ẹ wá dákun, ẹ mú èmi náà dé ọ̀dọ̀ gómìnà, n ò pé kí wọ́n fún mi lówó, kí àwọn èèyàn tiẹ̀ rí èmi náà mọ́ gómìnà, kí n sì sọ ìjọba àbílẹ̀ tí mo ti wá. Ẹni àwí ọ̀bá gbé èyí pé rẹ̀ mọ́, wọn ò dáhùn àtẹ̀jíṣẹ́ tí ń fi sọwọ́ sí wọn kankan. Ṣùgbọ́n gbà tó di wípé ọwọ́ wá sí orí ẹ̀rọ ayélujára, tó wá pè wọ́n jáde, ìyẹn bá pé kí ọlọ́pàá lọ rè gbé sátìmọ́lé. Ẹ n tí ọkàn ṣẹlẹ̀ lọ́rọ̀ tiẹ̀ ní pé torí pé kò mọ bí wọ́n ṣe máa ń ṣe àpèjúwe, kò mọ bí wọ́n ṣe máa ń sẹnu kù sọ̀rọ̀, òun kàn gbórí ẹ̀rọ ayélujára lọ́ya gbogbo ẹnu sọ̀rọ̀ ló ń dákọ̀, ìyẹn bá gbé fún bani ló kọjẹ́. Fún díẹ̀ yìí, má tẹ̀lé olóṣèlú kan lérò pé bọ́yá bí n bá wọlé wọn rántí rẹ̀. Ẹnì kankan kì í rántí èèyàn. Wọ́n sọ fún tẹ́ ẹ bá fẹ́ mi lónìí lèrè tèmi. Wọ́n ní ẹ ọmọ mi ní ọ ṣé wàá ní mo fẹ́ gbàgbé ìyẹn sọmọ yín, ọmọ tálíkà lèmi, ọmọ aláìní lèmi, èmi àti yín ò lè pàdé mọ́ torí pé ẹ nílò mi lẹ fi pè mí sí. Mo mọ̀ kàn mẹ́rin àwọn tí wọ́n sọ pé ẹ change your circle, change your circle. Ṣé nǹkan sọ ni wípé olówó tí ó fẹ́ súnmọ́ ìwọ fi tipátipá súnmọ́ olówó? Ṣé àìmọye àwọn tí wọ́n ní òǹkẹ̀rọ ọba ní sọ̀rọ̀ Ṣèyí Mákindé lọ́wọ́, tọ́jà wípé wọ́n sì jọ ọmọ ọmọ pé àgómìnà, mo ní kí ni sà, mo ní kí ni sà, mo ní sà, wo ni sà.
It's alright.
Ìyàtọ̀ wo nìyí òun gba ilé ayé wọn?
Ọ̀rọ̀ tí Funny Thinker sọ rèé lọ́jọ́ yẹn, mi ní parọ́ fún Aládò gangan mọ̀ pé òun ló ń rí fásì. Everybody mọ̀ pé òun rí fásì Aládò lórí ọ̀rọ̀ Alhaji Hamzat àti Governor Ṣèyí Mákindé. During that time ni mo wá chat ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí up. Mo ní ẹ má gbára lé Aládò mọ́ o, ẹ wà very careful pẹ̀lú Aládò and gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá jẹ́ káládò ọmọ mọ̀, ẹ máa wà very careful pẹ̀lú ẹ̀. Ẹni Aládò ti ṣe fídíò, ó sọ pé òun wà pẹ̀lú Funny Thinker, ohun tí Funny Thinker ṣe ó dá sí láàyè ara rẹ̀ ni. Mo ní etí yín mélòó? Aládò ti wà much easier láti convince to any political party. Mo ní bọ̀ báyìí, ẹgbẹ́ òṣèlú kankan ò tí ì máa lo Funny Thinker. Funny Thinker ò tí ì rí sponsor kankan. Ó kàn sọ tiẹ̀ ní láti fi lè attract sponsor. Mo ní gbọ́ gbára tó bá rí sponsor báyìí, Aládò ń lọ, Aládò ń tẹ̀lé, torí mi rí a lot of common things nínú ayé Aládò àti Funny Thinker. Mi ò fẹ́ pè ní àtẹnujẹ, ṣùgbọ́n mo lè pè ní òsì, ìyẹn poverty, àìnítẹ́lọ́rùn àti ìmọ̀tara ẹni nìkan. Gbogbo àwọn nǹkan tí mo rí nínú ayé Aládò tí mo dẹ̀ rí nínú ayé Funny Thinker nìyẹn. Kí n sáà má fọ̀rọ̀ yẹn gùn, Funny Thinker declare fún gbogbo àgbáyé pé alátẹnujẹ lòun, òṣèlú tóun sì ṣe ń tòun òṣèlú alátẹnujẹ ni. Ẹni tí ò bá ti lè tẹ́wọ́ kó clear, òun ò lè ṣiṣẹ́ pẹ̀lú anybody. Lẹ́yìn ìgbà tó jáde tó jẹ́ ká mọ̀ pé owó tòun 4 million ní lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Alhaji dẹ̀ ti declare pé 4 million àbí 2 million àwọn ò ní tàwọn. Òun náà dẹ̀ ti declare pé fine, ibi tóun bá ti rówó lòun ò lọ, and it's your right. Kò sí anybody tó lè challenge anybody lórí yẹn, nítorí pé kí ni, òǹkálùkù ló ní choice ẹ̀ láti choose. You choose to stay, you choose to leave, nobody can challenge you over that one. Bọ́n tó wá ń bá fún àwa ní gbogbo ìgbà yẹn ni pé Alhaji ló mú ọ nínú gọ́tà tó wé ọmọ. Alhaji inú ilé tó wà ń gbà yẹn, Alhaji ló gbà. Oúnjẹ tó ń jẹ most, Alhaji ló ń fún ẹ. Táwọn sọ pé ṣé possible kéèyàn máa gé ká tó fún lóúnjẹ jẹ? Gbogbo àwọn nǹkan tó ń bá fún àwa nígbà yẹn nìyẹn, tó wá mú Aládò jáde nígbà yẹn pé ah, òun ò mọ nípa rẹ o, òun ló ń dá tiẹ̀ sí o. Ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn, bóyá bí ọ̀sẹ̀ 2 lápadà wá rí Aládò àti Funny Thinker nínú mọ́tò táwọn méjèèjì jọ ń discuss àwọn ọ̀rọ̀ kan bọ̀. Mo wá béèrè béèrè kan lọ́wọ́ ara mi lọ́jọ́ yẹn pé ń tí Aládò àti Funny Thinker fi jáde nínú mọ́tò báyìí, tó fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, òun sí ọjọ́ yẹn gangan náà jọ pàdé ara wọn kó tó di pé wọ́n sáná síra wọn lójú sórí social media. Mo ní pé àwọn píì ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. In fact, gbogbo àwọn ọ̀rọ̀ tí Aládò ń jáde tó ń sọ fún wa, òun àti Funny Thinker wọ́n sì jọ ń discuss àwọn nǹkan kan lẹ́yìn. So ó gbowó ni àbí ó ṣiṣẹ́ ọ̀fẹ́? Ó rántí tó ṣẹlẹ̀ sí ọjọ́ kìíní àná. Ọ̀rọ̀ ẹ gẹ́gẹ́ ni mò ń sọ ẹ, torí tiẹ̀ gẹ́gẹ́ ni mò ń ṣe. So ó gbowó ni àbó tó ṣiṣẹ́ bọ́ra kán tó gbàgbé ẹ̀ dànù? So rò pé bóyá èèyàn gidi wà nú olóṣèlú ni? Tá a bá tiẹ̀ wá sọ pé èèyàn gidi ó tiẹ̀ wá wà nú olóṣèlú, ṣerú máa yìí ni? Tó bá jẹ́ pé òun gangan fẹ́ jẹ́ èèyàn gidi, so yẹ kó gbé ọ níjọ́ kìíní àná fún defamation of character? Yẹ kó ṣẹ̀ṣẹ̀ dé police station kó tó ṣẹ̀ṣẹ̀ máa declare pé ah, irọ́ wọn ṣe kankan báyìí fún mi? So yẹ kó ṣẹ̀ṣẹ̀ dérú bá yẹn? Kò séèyàn gidi kankan nínú olóṣèlú. Tó bá fẹ́ bólóṣèlú ṣiṣẹ́, ṣiṣẹ́ kó gbowó ẹ̀ ní. Gbogbo àwọn convictions tí Funny Thinker tó ń fún Aládò nìyẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ níbí.
Ẹ lójú aráàlú, ọfẹ́ máa ṣe bí ẹni re léyìí tí èmi ò tiẹ̀ gbàgbọ́ pé you are totally saint náà, káṣẹ̀ bá sọ pé ẹni re tiẹ̀ wá ní ọ́. Ṣùgbọ́n game tó fẹ́ gbá yìí, game tó fẹ́ gbá yìí, wọn kì í fi ẹni re kì í gbà.
Ẹ bá understand gbogbo ohun tí Funny Thinker ń sọ bí, ó jẹ́ kó yọ wá pé Alhaji ò ń ṣèyàn dáadáa kankan. Ẹ gbogbo ohun táwọn èèyàn kan sọ pé èèyàn dáadáa ni ọ́, wípé o kì í ṣèyàn dáadáa kankan, most especially téèyàn bá ti lọ sínú olóṣèlú. Gbogbo àwọn convictions tó fún Aládò lọ́jọ́ yẹn nìyẹn. At the end of the day, bóyá Aládò ló pé, bóyá òun ló pe Aládò pé alpha ó ti wà nílé, ọbẹ̀ ti délẹ̀ o, ẹ ibo ra la wa ń lọ báyìí, mọ̀ wọrí, ṣé kí n wá bọ̀ só gbowó àbò gbowó? Ṣé ọ̀fẹ́ ló fẹ́ dúró tì kílù ó dáa, àbó òṣìṣẹ́ kó gbowó ẹ̀ sápò? Ìlú ò bá da, ìlú ò bá mọ̀ dáa, kò kàn ọ́. Kí wo sá ti ṣiṣẹ́ kó gbowó ẹ̀ ni. Só gbowó àbó gbowó kó lọ́ mọ́ ṣiṣẹ́ bọ́ra? At the end of the day, Aládò pè pé òkè wá jájọ lọ síbi tó bá ti wọ̀ láti lọ. Wọ́n bá sá kámẹ́rà síra wọn lójú nínú mọ́tò bọ́n. Tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa understand bẹ́ẹ̀ ni pé kò ń sọjọ́ tán sá kámẹ́rà síra wọn lójú, wọ́n ṣẹ̀ṣẹ̀ jọ ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ ahead kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sá kámẹ́rà síra wọn lójú nígbà tán wà nínú mọ́tò. Kí làwọn ọ̀rọ̀ tán bá wa sọ? Ẹ farabalẹ̀ torí màá analyse fídíò yẹn fún yín dáadáa tí ó dẹ̀ yé yín. Eléyìí tó wá kan pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì, gbogbo ẹ̀ pátá náà ni màá ṣàlàyé fún yín. Ẹ jájọ lọ gbọ́n tán sọ nínú mọ́tò, àwa ń padà bọ̀ láti parí analysis wa. Ẹ já lọ báyìí náà, mò ń bọ̀.
Ọ̀dàlẹ̀ rèé, ẹni rèrè Bẹ́ẹ̀ bá níṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, èmi ní kẹ́ ẹ pè. Ẹ má gbèsè mi fẹ́ lómi ẹ.
Bàbá kò sí fídíò mi wá yóò fẹ́ rí wa papọ̀.
Ẹ má gbèsè mi fẹ́ lómi ẹ ní sórí ibú o. Ẹ bá níṣẹ́ kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, èmi ní kẹ́ ẹ pè. Ẹ bá níṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ẹni rẹ́gò tí ẹ nílò owó lẹ́ni ẹ fẹ́ fowó sí. Olórí burúkú.
A ní o mọ́ ní bá dùn mí sọ̀mọ̀ nǹkan táyé ń sọ pẹ́ ni mi ò láìkẹ́ o.
Kí láyé ń sọ pa?
Offer tó sì mú wá fún mi, owó lèmi náà bá dùn bọ̀ wá, offer yẹn lágbára. Mo mọ̀ pé Akin Alábí lè fún mi ní tó ju offer yẹn lọ. Mo fọlọ́ Ọjọ́ 7 tó sọ.
Ẹ kò sí wàhálà. Èmi kàn wò pé Èmi kàn wò pé àṣebí ọ̀rẹ́ mi kò ní dáa kó wọ́n rùn pa. Káwa dẹ̀ máa fresh. Mo ṣe rò pé kí n mọ́fà yẹn wá fún ọ̀gbẹ́ni, owó ti wà ńlẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé o ní platform.
A ní o mọ́ ní bá dùn mí, àwọn èèyàn ń sọ pé ọ̀dàlẹ̀ ní ẹgbẹ́ ká mẹ́jọ
Mi ò sọ pé mi èso ọ̀dàlẹ̀. Iṣẹ́ tí mo gbé wá fún ọ náà iṣẹ́ ọ̀dàlẹ̀ ni. Kì í ṣe pé iṣẹ́ kan pé iṣẹ́ kí ló rò pé ń gbé wá tẹ́lẹ̀.
Iṣẹ́ tó gbé wá yìí. Bọ̀bọ̀ ìtúnú tó lẹ pósítà yìí.
Òun ló tún wà ń bẹ̀ yẹn. A ní candidate máa ń náwó ni. Kémi tó lè wá bá iṣẹ́ tí mo gbé wá fún ẹ, wọ́n ti rọ owó sí mi lápò. Ọbọ̀ yìí má bàbá ìkú. Má bàbá ìkú. Bó wà ní báyìí? Ìyá ẹ̀gẹ́ ń kọ́ sẹ́yìn òye báwọ̀ sọ̀rọ̀ ni.
Wọ́n bá mi sọ̀rọ̀ bọ̀ wọ́n.
Ìwọ ló gbọ́.
Wọ́n ní kéèyàn jẹ́ ní rí dà.
Ẹni rẹ lẹ́sẹ̀, ẹni rẹ, ẹni rẹ ń bẹ àbí?
Ẹni rẹ, ẹni rẹ wọ́n ní ipò pọ̀, ṣùgbọ́n ẹni rẹ ń bẹ. Láyé pẹ̀lú ọ̀run fún wọn, ẹ̀san rẹ ló ń bẹ. Sáùtì ṣé rere lèmi ò ṣe, mi ò ṣe kà ní owí kò tó bẹ o. Bọ́lọ́dà mi ń pọ̀ máa wọ̀n àwọn ẹni rẹ tó ń bẹ.
Ẹni rẹ wà ní mo gbé wá fún ẹ báyìí. Ṣé wàá ṣe àbó ṣe?
Mo fẹ́ yọ kankan nínú ọ̀rọ̀ owó ẹ̀. Owó kan tó ń jẹ́ wálé owó kan.
Owó kan pẹ́ tí ò ní ọ̀rọ̀ ayé wà. Ibi tó bá yẹ kí tọ̀hún sọ̀rọ̀, wọn sì ní kí ni ń wí.
Ìyìn tí mọ̀ bóyá máa gba ọ̀fẹ́ bọ̀, mo fẹ́ lọ gbé ẹja àmàlà tó dáa ní Sky.
Wọ́n á lọ gbé mi jẹ́.
Ìyìn tí mọ̀ pé ń gbà o. Ṣùgbọ́n nǹkan tó ń mú wá yìí o, atẹ́gùn kan fẹ́ sí, mo fẹ́ gbé ọjà àmàlà tó dáa ní Sky.
Tí ó bọ́ wọ́n ní owó kan pa ẹni tí ó ní wàhálà yìí kò ráyé wá. Ibi tó bá yẹ kí tọ̀hún ó sọ̀rọ̀, Bó bá pàṣẹ kò ní ilé ràn lẹ̀, wọ́n ní kí ni wèrè ń wí.
wọn sì ní pé ó dákẹ́.
Ayé òní fún ni ní
ẹ̀tọ́ rẹ̀, àfi ìdèyàn bá lówó lọ́wọ́.
Kò ṣe ló lè kò ṣe ló ta òkò tẹ̀lé sẹ̀sìn kó ogun régé. À wọ́n ní ẹmú ìyàwó lọ ní olòsì ẹ̀wò pé bóyá dúró ó kọrúkọ sójú bọ̀ọ̀dù yẹn ní mọ́ṣáláṣí. ₦50 ní oṣooṣù kò dá kan rí. Wèrè ò dá kan rí bẹ́ẹ̀.
Wákàtí fẹ́ fọwọ́ ẹgbàá mi ò ní
Wèrè òtórí kan dá níbẹ̀. Owó bísẹ̀bí láì kò lè fowó síbẹ̀.
₦50.
Ẹ àwẹ̀dẹ́ kòrò owó jẹ̀sà yóò gbàgbà yìí pọ̀ ní. Nígbà táwọn dorí 12 nínú Rámọ́dánà, ó kán sómi ní Third Mainland Bridge, òsì ti fá Yéṣu.
Ọ̀tá nìyẹn o.
Òun rèé o, gbogbo mo lóyà, mo lóyà, olóbùkún òrówó jẹun. Àwọn aládùúgbò lọ jẹun o. Bóò ni oúnjẹ tààrà fún ọ sódélẹ̀?
Ẹ mọ̀ mọ̀ ṣe nǹkan báyìí, nítorí bá ti jù lẹ́yìn ọtí.
Àbò fẹ́ sórí ibú kọjú sí kámẹ́rà kó sọ fáwọn èèyàn rẹ tí ń pè á ní kíní.
Máa dówó ẹ̀ padà o.
Oúnjẹ tààrà fún ọ sódélẹ̀, olóbùkún ẹ̀, oúnjẹ 15,000 ló jẹ sí lọ́rùn òní jèrè.
Àní mo mọ̀ ṣe gbogbo orúkọ báyìí, agídí kò mò ń gbé ọ lọ báyìí.
Àwọn làwọn máa ń tọ́jú ọmọ yín tó lóyà o, aláìmoore ń tọ́jú ẹ tó lóyà, ẹ tó lóyà òrówó jẹun mọ́.
Àìmọ̀ ṣe bẹ́ẹ̀.
Ebi ti fẹ́ lu wèrè pamẹ́lẹ̀.
Ṣe bẹ́ẹ̀ alágbèé.
Ẹ̀yin ẹ̀ bó ṣe rí tẹ́lẹ̀ rè, ó wá kàkà pọ̀ ní ooru. Ó ṣe o. Ó jẹ́ gba ọ́fà tí mo mú wá fún ẹ, bọ̀bọ̀ yìí, gba ọ́fà tí mo mú wá fún ẹ.
Yìí lọ ronú sí títí alẹ́. Ọ̀rọ̀ owó lágbára ni.
Gba ọ́fà tí mo mú wá fún ẹ. Àwọn olóṣèlú wọ́n ti ẹ̀ ṣe rí lídà tèmi tí mo gbé dání báyìí sí, wọ́n ti kó owó fẹ́mi. Mo dẹ̀ rí pé o jẹ́ ọmọ tí ó lè tó ní platform tí mo lè lò.
A tún lè gbé èèyàn ṣe pé ọ̀rọ̀ platform.
Ẹ̀hẹ̀, ó ní platform tí mo lè lò ni mo ṣe wò pé mo lè tó wá wò pé ọ̀rẹ́ mi ní ẹ̀ kò ní da kí wọ́n máa wò ẹ̀ràn báyìí. Bọ̀bọ̀ yìí.
Ibi tí bá rò sí jẹ́ kí n tí àwọn fans mi bá sọ náà ní the best.
Àwọn fans ẹ, ṣé wọ́n sáà mọ̀ pé ebi ń pọ̀ ọ́ sá?
Ebi ò pé mi.
Ebi
Ó dá kéèyàn láyọ̀ ọkàn.
Ayọ̀ ọkàn tí ó bà tiẹ̀ jẹ́.
Mo wa mọ́tò, I'm living fine.
Wèrè ló ń live fine.
Epo ti fẹ́ tán ó rè po.
Fẹ́ gbọ́, fẹ́ gbọ́, èmi nítorí pé ó ní ọkọ rẹ̀ ó sì live fine. Ẹ̀ bìtìrí rẹ̀ pé ó ní ọkọ ẹni rẹ̀. Aláìmoore rẹ̀ pé ó ní ọkọ ẹni rẹ̀. Aláìmoore ń gbé ẹni rẹ̀ lọ jẹun, gbé fífẹ́ pẹ́ ẹni rẹ̀ kú.
Láì má ṣe bẹ́ẹ̀, wàhálà àwọn nǹkan.
Gbogbo ń tá a bá sàn ṣe fún yẹn bẹ́ẹ̀ sọ fáwọn èèyàn náà lọ́nà láàyè pé àwọn náà ń ṣe tiwa fọlọ́run.
Wọ́n post ẹ̀ sí Facebook.
Èyí ní post kí ni bóòlù àwọn èèyàn ó sì mọ̀ pé àwọn náà ń gbìyànjú ṣé bójú aláìdálẹ́ fi ń wò wá olóbùkún yín. Ẹ sá lọ yẹ ọ́fà tí mo fún ọ yẹ̀ wò kó n bí ọwà máa bọ̀ lọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa lọ́lọ́run wà, ọ̀dọ̀ wa láyé wà báyìí. Èmi ò ní sọ fún ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ o, tó bá jẹ́ pé bóyá gé kébi pa ẹkú dànù ni.
Ìjọmọlúàbí ju owó lọ.
Ó ju owó lọ àbí?
It's alright. Gbogbo àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ nínú mọ́tò lẹ́ ń gbọ́ yìí. Ẹnìkan bá sáré message mi pé, "Hello King Ọlá, ẹ rí Funny Thinker àti Aládùn nínú mọ́tò, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ." Mo wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ó ní kí ló ń pa mí lẹ́rìn? Mo ní mo mọ gbogbo kíní kó tó di pé yóò ṣẹlẹ̀ ni mo ti mọ̀. Mo ṣàlàyé fún lágbájá. Ṣé lágbájá ò sọ fún yín ni? Ó ní lágbájá ò sọ nǹkan kan fún òun. Mo wá ń bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Mo ní ẹ má worry, màá ṣe analysis lórí fídíò yẹn tí ó dẹ̀ yé yín dáadáa. So ibi tí Aládùn àti Funny Thinker tán gbéra wọn lọ, anybody ò mọ̀, but suddenly náà wá bẹ̀rẹ̀ sí ní jáde. Kí làwọn nǹkan tán wá sọ? Wọ́n sọ̀rọ̀ lórí Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì pé àwọn kan fẹ́ fi iná disturb ìjọba Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì, wọ́n fẹ́ fi iná da ìjọba rẹ̀ rú. Wọ́n ní Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì èèyàn dáadáa ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ máa rántí pé Adélábù, ìyẹn Pẹ̀ǹkẹ̀lẹ́mẹ́sì, ló wà nígbọ̀nà òun ni Minister For power, ẹ ti understand, ìgbọnnu iná electric, òun ló wà in charge everything, òun ló yẹ kó monitor bí gbogbo kìnìún yẹn ṣe ń jáde, bó ṣe ń wọlé. Ṣùgbọ́n láìpẹ́ ìta wá rí Funny Thinker àti Aládùn tó wá jáde tán ní pé Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì yẹn gidi ni o. Ẹ àwọn kan ló dúró, ìyẹn tó jẹ́ àwọn olóṣèlú tán sọ pé àwọn fẹ́ fi iná yẹn da ìjọba rẹ̀ rú ní Ìbàdàn. Ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kí kinní yẹn ó make sense sí wa pé ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa ní wàyí. Ibi tẹ́ sọ pé ń gbéra yín lọ pé ibi tí connection wà, ibi tó wà làwọ̀ dúró sí. Ẹ ti understand, ìlú ò bá da, ìlú ò bá mọ̀ da, kò sí tó kàn wá, àníkàwò sáà ti gbowó wa ká get out. Ẹ ayé yìí ò bá bàjẹ́, bá àmọ́ pa yín dànù, ká pa gbogbo yín tán, kí ni títí wa? Àníkàwò sáà gbowó wa ká sì get out. Ṣùgbọ́n ṣé tòótọ́ ni? Ṣé torí pé Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì fẹ́ ṣe governor lọ́yọ̀ọ́ State náà ṣe dáná Ọ̀yọ́ State rú? Ẹ mọ̀ worry, à ń padà bọ̀ wá síbẹ̀ yẹn. Ẹ já yanjú ti Funny Thinker àti Aládò tán náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Funny Thinker sọ pé àbí ṣé wọ́n fẹ́ dúró ti kílù ó dáa ni? Kí ni ti tèmi pẹ̀lú kílù ó dáa ní kí n gbowó mi, kí n get out? Ẹ̀ ṣé tí wọ́n náà wà lórí ẹ̀ nìyẹn? Ẹ Funny Thinker ti sọ tẹ́lẹ̀, ó ní pówó ni òun mọ̀ pé kò sí anybody tó lè dérú position yẹn tó lè rántí àwọn n tó ń fọkàn sí tiẹ̀ nìyẹn. Ó ní kódà kó jẹ́ pòun gangan ló ń dórí position yẹn, òun ò lè rántí anybody according to him. Ó dẹ̀ tún sọ̀rọ̀ yẹn náà lójú Aládò, táládò náà ni ọ̀bọ̀ yìí mọ̀ make sense ní tòótọ́. Ó wá kù sọ́wọ́ aláàbọ̀ làákàyè táwọn eléyìí ó confuse fún sponsor àwọn bí ẹni pé wọ́n gba owó pé ẹ fún àwa lówó káwo tan àwọn èèyàn fún yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Funny Thinker jẹ́ kó yé Aládò pé gba owó ẹ kó pé báyìí lọ́wọ́ Alhaji Oríyọmí, tó o bá ti gba owó ẹ báyìí, kò sí nǹkan kan tó gbà mọ́. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, kéèmí gangan ó débẹ̀, kóun gangan ó débẹ̀, òun ò lè rántí ẹ débi pé wàá mọ̀ expect pé Alhaji Oríyọmí Hamzat yóò rántí ẹ. Aládò náà bá dẹ̀ jáde lọ́jọ́ yẹn, ó ṣe fídíò, ó jẹ́ pé yóò pé àwa wá ní ìjòwó báyìí o. Fáǹfààní ẹ̀yin tẹ́ miss fídíò yẹn, ẹ jẹ́ àjọ sáré wò báyìí, mú padà.
Àárín nǹkan kan jẹ́ o, ẹ gbowó wá ni o, tòótọ́ ni.
Ìkan ní "I'm speechless." Ọlọ́run ó ba ti ìyá rẹ jẹ́ ni, ìyá rẹ ó ṣiṣẹ́ àṣejẹ ni. Ìwọ tó ló speechless yẹn, ó gbọmọ sí láìpẹ́. Tó speechless tí ó ba ti ìyá ẹ jẹ́, ìyá rẹ ó bàjẹ́ yẹnyẹn, ìyá ẹ ò ní kájọ rí. Èmi ọmọ
Ẹnìkan ní kí n bí ọ léèrè, ẹnìkan ní kí n bí ọ léèrè lẹ́sàn 350. Tẹ́ ẹ bá mọ̀ pa wúlò fún yín, ẹ gbowó wá o. Tó o bá ti gbowó wá, ó lè jẹ́ pé ìwọ tá a súnmọ́ jù gan, àwọn alágbára mọ́ gbé ọ ṣépè. Kówó wá o.
Bó ṣe wà lọ́mọ ti sọ yẹn O, ohun ọmọ mi lẹ gbọ́ yẹn o.
Kówó wá o. Kówó wá o.
Ohun ọmọ mi lẹ gbọ́ yẹn o.
Nǹkan yẹ ká ṣe lọ́fẹ̀ẹ́.
Ní kọ́ńkọ́n kan ní kọ̀rọ̀ kan dú.
Nǹkan tó yẹ ká ṣe lọ́fẹ̀ẹ́ àti ṣe fún yín lọ́fẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ nídìí social media. Wọ́n lè mọ́ padà sponsor wa sí yín gan. Wọ́n lè mọ́ padà sponsor wa, a lè mọ́ padà léèyàn gbowó wa gan, táàtún wá decide pé ilé ìyá wa gbé ṣépè táàmù fi kọ́kọ́ ẹ gbowó wá.
Ẹ̀gbọ́n tọmọ yẹn wí. Ẹ̀gbọ́n tọmọ yẹn wí. Ohun ọmọ mi lẹ gbọ́ yẹn o. Ohun ọmọ mi lẹ gbọ́ yẹn o.
Ẹ kówó wá járe. A ti ṣe tọmọlúwàbí wa, a ti ṣe ti yo okùn táwa náà jẹ̀wọ́, ẹ kówó wá o.
Ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n tí wí àwọn ẹgbẹ́ yín tó náwó gan o. Ọ̀rọ̀
Kò sí olóṣèlú kankan tó ti gbowó fún mi o. Olóṣèlú kankan kò tí gbowó fún mi rí láyé o. Ẹ gbowó wá o. Kò sọ
Àní 1 million naira wọ́n tẹ̀ per 10 video. Oní tí n bá ṣe 10 video yẹn, tẹ́kọ̀ máa tó tẹ 1 million mi lóṣù tó bọ̀.
Ó mọ nǹkan tí mò ń sọ, Funny Thinker. Ó mọ nǹkan tí mò ń sọ, ó mọ nǹkan tí mò ń sọ, torí bá ti ń gbowó lọ́wọ́ olóṣèlú.
Tiwa ṣé support irú tiwa lẹ̀ ń fi wé ti èèyàn kan tí ń taṣu lọ́jà bá wèrè kan tí ń ṣe télọ̀ lóde? Ṣé support social media influencer?
Máa gbọ́ o, máa gbọ́ o. Àwọn Tinubu tí mo ti ń tẹ̀lé tipẹ́ gan, wọ́n rí mi kán sọ pé ọmọ yìí tiẹ̀ try fún wa, ó ń fara gbolè, ó ń forí gbèpè, ó lù sí platform nítorí wa kan tẹ̀ ₦1 rí. Sọ̀rọ̀ mi yọ. So kí n tún wá fẹ́ kí n tún wá ṣe ọ̀fẹ́ next election ní tó wá ń bí mi inú jù ní pé àwọn bàbá Tinubu sì lọ́mọ kówó fún un lẹ́gẹ́ tí wọ́n ti ẹ̀gbójú sí kámẹ́rà rí lórí ọ̀rọ̀ wọn. Gbogbo àwọn ọmọ kata ife yẹn, gbogbo àwọn ọmọ kata ife tí ó ní dákọ̀ wọn, ta ni mò ń fáwọn pípì lá advice náà? Àwọn tí ò rí tí wọn lò náà padà lọ ń kówó fún àwọn tí ò tiẹ̀ ní dákọ̀ wọn rárá.
Fi wọ́n lẹ̀, ojú wọn á bò, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Tí PDP bá gbówó wá, ẹ má sọ pé ọ̀dàlẹ̀ ni mí pé mo cross o. Tí PDP bá gbówó wá, á bò ó sí yín lójú gidigidi gan o. Ah, ó dà, ẹ má bàa bọ̀.
Ṣé ní federal àbí nípínlẹ̀ Ọ̀yọ́ náà?
Kó jẹ́ PDP, kó jẹ́ ADC, kó jẹ́ APC, kó jẹ́ akọ́jú.
Àní ṣé ní ti federal àbí tìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé ní ti federal àbí tìpínlẹ̀ Ọ̀yọ́?
Gbogbo àti federal, gbogbo ẹni tó bá rí ó gbówó wá, á fẹ́ ba nǹkan jẹ́ online tiwa ni o, àráyé o.
O like kẹjọ pọ̀ tiẹ̀.
Ẹni tó bá kọ́kọ́ gbówó wá ni o, torí ẹni pé òun kébékébé lọmọ yìí, ó tún ti switch. Wo, mò ń wo picture pé Àjàdí, Àjàdí kan ń bọ̀, bó jádàdí ló gbówó wá, òun náà ládìbò fún.
O tiẹ̀ ń dáhùn ará social media lóhùn, àwọn yẹn ti ponú jù láyé.
Ah, ọ̀gbẹ́ni, mo try lórí ọ̀rọ̀ Tinubu, mo try o. Ó wá jẹ́ pé tí option bá jáde, àwọn tí ò rí wọn ní first election náà ló ń kówó fún báyìí. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Àwọn náà gbọ́dọ̀ jẹ́ kó
Ọ̀pọ̀ àwọn single ladies, èmi ò mọ̀, èmi ò ráyè rí sẹ́yìn Tinubu náà ni. Tí bá tó bá jọkọ̀ ìyá lọ́jà gan, mo rí ó ti tẹ́ mi lọ́rùn yín, gbọ́dọ̀ sádùrù wà láti mo ṣe lórí ọ̀rọ̀ Tinubu yẹn, kó wá jẹ́ pé àwọn tí ò tiẹ̀ ṣe nǹkan kan náà ń kówó fún ní next election.
Ó fọ́ ni.
Àsódà ni.
Wàhálà tó bá ráwọn tán padà máa ń lọ lò ṣá, wà á kọ́kọ́ fọ́.
Ẹ àwọn tí wọ́n lè ṣe fídíò ẹyọ kan fún yín, ó dùn mí o.
Irú àwọn ẹ mọ̀lẹ́ ẹ gbèrú àwọn erékéré wá ní Ìbàdàn, wọn á bírú erékéré dáa kó dún bíi táwa bá ti ń kí lè erékéré ó pò ń jẹ, kí lè erékéré ó wà pò ń jẹ tó ń fi yó.
Ké wàhálà, mi ò mọ̀ yẹn o. Àmọ́ àwọn tó yẹ kó gbé wa débẹ̀, kò yẹ kí n switch o, kí n lọ support Oríyọmí. Ṣé wọn kò wó wá báyìí o? Ah, tán bá lè lọ sáré hijack mi against Alhaji, yóò le díẹ̀ o. Ìtọ̀rọ̀ mi gan burú ju tọmọ olórí burúkú tẹ̀ ń wò yìí lọ. Ọ̀.
Eléyìí, ọ̀rọ̀ tí ẹ lé ju tèmi lọ. Eléyìí máa ń dáràn ní o. Eléyìí ò mọ kẹjọ pọ̀ o, kò gbọ́n pa o.
Gbọ́n kankan o. Ọ̀rọ̀ tó jẹ́ wípé láàrin ìgbà tẹ́ fi fẹ́ dìbò yẹn gan, á dá sí yín lọ́rùn bí ọ̀ràn ẹ̀ ní ráyè election, ẹ mọ̀ wá wa kí bá lọ kóòtù. Ẹ̀yin ẹ̀ bá fi gbogbo ní tó yẹ kẹ́ fi campaign káàkiri tẹ́ tó fi ń bá wa ṣẹjọ́, orí yín máa pé. Ẹ ṣáà jẹ́ kó lóṣèlú kan hijack mi kan tẹ̀wó. Ẹ mọ̀ ṣe gbogbo
ọ̀rọ̀ ọmọ ẹnu, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ọmọ mi yẹn o.
Gbogbo ọ̀nà tí mò ń dá gan, Funny Thinker, ọ̀ràn tí ò yọwó ni. Wá imagine pé ọ̀ràn yọwó.
Kan tiẹ̀ wá tún wá gbowó sí.
Imagine. Kan tún wá
Wọ́n wá fíjọ owó.
Kan wá fowó sí. Ṣèyí Tinubu àti tag wọn, tag wọn jàre. Ẹ̀gbọ́n yìí ò rí tiwa rò ní. Ṣé Ṣèyí Tinubu sọ pé àwọn ọmọ ẹ ti ń jáládò ni ládùrú wàhálà mi ní first election? Àwọn ìyá lọ́jà náà, ṣé wọ́n sọ pé àwọn ò mọ̀ wá ni? Wọn kàn fẹ́ ṣe tiwa náà ni, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́gẹ́ olórí burúkú lẹ́gẹ́ yẹn, ebó òun máa ládùn, ebó òun máa ládùn.
Ó mọ nǹkan tó fọ́nì ni ẹnìkan wá sí.
Ọmọ ace, ọmọ ilé labóyè, ẹ má jẹ́ ntàn yín o. Ìyìn tí ìrí olóṣèlú tó gbowó wá ni mo sì fi wà lọ́dọ̀ Aláàjì o. Tó lóṣèlú kankan bá gbowó wá, màá kà pé against wọn.
Dálì mi.
Mọ́tàlá rẹ o.
Alfa.
Ọmọ ilé labáyọ̀, mọ́tàlá rẹ o. Èmi náà ní mọ ìjòkúta campaign o. À ń torí pé àwọn èèyàn rí mi mọ́ wọn, wọ́n ròyìn pé bóyá ó ti set, kò jẹ́ kán gbowó wá lóde mọ́ sọ pé olóṣèlú kan kò tí ì lò mí o. A ti wà òkun báyìí o. Ṣèyí Tinubu tẹ̀dẹ̀ ní pé ká ṣe fídíò fún wa, wọn rí títí wa rò. Gbogbo àwọn ìyá lọ́jà yẹn ló yẹ kán rí títí wa rò. Nígbà táwa kan bá ń ṣiṣẹ́, táwọn kan ń jẹ́, tó wá yẹ kó rí bẹ́ẹ̀ ni. Why not tell Alhaji? Ìwọ̀nba ló lè ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé olówó mọ̀. Olówó ló yẹ kó mọ ẹ̀tọ́ jàre. Ẹ mọ̀ ẹ nà ìwọ̀nba ní.
That kind thing, that kind thing, ohun ọmọ mi lẹ gbọ́ yẹn o, that kind thing.
Ẹ bá mi sọ̀rọ̀ mi létí Ṣèyí Tinubu ni o. Ẹni pàwọn alájà fún bàbá Tinubu 2020, 2023 election, 2023 election, gbogbo ayé mọ̀ pé mo gbìyànjú. Bí mo ṣe ń ṣe ti Tinubu, mo ṣe ń ṣe ti Ìgbòho ń gbà yẹn. Èmi ò ní gbé o. Àìbá àmọ́ PDP lè gbé owó wá kí wá yíjú padà lọ́la. Mi ì ṣe ọ̀dàlẹ̀ Tinubu mọ́ báyẹn o. Mo ti try o. Ẹ̀tọ́ mi là ń béèrè. Gbogbo àwọn ọmọ kata efe yẹn ní jọrọ bàbá Tinubu, àwọn ọmọ pẹ́lá yẹn ní jọrọ, àwọn tí wọ́n tiẹ̀ ní dákọ rárá. Àwa làwa fi platform wálẹ̀.
Àwọn tẹ́rù ọmọ bà pé káwọn èèyàn má lọ bully wọn.
Àwọn tẹ́lẹ̀ mọ̀ bá.
Kí ló kan rú àwọn wèrè lẹ́yìn máa bully tèmi, àwọn wèrè lẹ́yìn.
Kan imagine Máa gbọ́. Máa gbọ́, kan imagine pé irú APC yẹn gbowó fún mi, kan empower mi bí mo ṣe wà. Kan imagine bí n ṣe bí n ṣe bí ìlú ó ṣe kàn dàrú torí Tinubu.
Jẹ́ ká wá wò pé wọ́n tún wá gbówó fún ẹ pé kó o ṣiṣẹ́ nu state náà nǹkan, Ọ̀yọ́ State, ṣé wàá wá lè ṣe?
Ṣé fún governor? Governor tó bá lówó ni màá tẹ̀lé, tó bá gbowó wá fún mi ni.
Ah, àwọn èèyàn máa ń wú ẹ.
Ọ ó dà, mo ti gbọ́, mọ́ bá bọ̀.
Àwọn ọmọ Nàìjíríà máa ń wú ẹ láti lágídí gbà.
Bá bọ̀. Mọ́ bá bọ̀, mọ́ bá bọ̀ sẹ́, mọ́ bá bọ̀, mọ́ bá bọ̀.
Àwọn ọmọ Nàìjíríà máa ń wú ọ láti lágídí gbà. Wọ́n sọ pé dalẹ̀ ní ọ pẹ̀lú tó ń ṣe yìí o.
Ó mọ iye èèyàn tó ń wo platform mi ni. Ó mọ báwa ṣe ti tó, ó mọ báwa ṣe ti tóbi tó ni.
That kind
Ó mọ báwa ṣe ti tóbi tó ni. Wọ́n pe nìkan náà ní Yayi. Bí Yayi Ogun State yẹn bá kówó wá, ká da ìlú rú nítorí wọn. Anybody tó bá rí kó kówó wá, ó ti dọ̀rọ̀ owó báyìí, ó ti já sówó, á ti ṣe ọ̀fẹ́ fún wọn, sáà sọ̀fẹ́ fún wọn, á ti sọ̀fẹ́.
Wọ́n wá lọ́mọlúàbí ni ẹ́, wọ́n lèmi lọ dalẹ̀, wọ́n lọ́mọlúàbí ti tó.
Ó níbi tó ọmọlúàbí yẹn dé dúró. Tó mọ̀ pé mo ṣiṣẹ́ fún Tinubu gan, mo sì lo ìjọmọlúàbí. Ìjọmọlúàbí yẹn gan, wọ́n tún lo against mi ni, wọ́n fi support mi rí. So kí wá láǹfààní?
Nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú ìpínlẹ̀ Ọ̀yọ́,
Kìí ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ lè, kìí ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ lèmi ń jà fún. Federal, bàbá Tinubu mo ń jà fún. Bí mo ṣe ya wèrè sí Tinubu lọ́rùn tó.
Nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, àwọn kan ń dúró dúró pé kó sọmọlúàbí ẹ délẹ̀.
Máa gbọ́. Máa gbọ́, máa gbọ́, mo ti sọmọlúàbí fún Tinubu sẹ́ẹ̀, torí Tinubu ni Túndé Ednut ò lè post mi mọ́ láyé. Ṣé wọ́n mọ̀? Ah, ah. Torí Tinubu làwa ṣe ṣépè fún Túndé Ednut. Èwo náà bí dáná àwọn content creator tó lè ṣépè fún Túndé Ednut tí ó sì tún exist? You know where I'm coming from.
Túndé Ednut tó ráre máa yé ni ti
Ẹ ó náà ní mélòó nínú àwọn tó ń kówó fún yẹn ni ó lè gbé Túndé. So torí títí bàbá Tinubu, Túndé Ednut tó fi lè post mi mọ́. Wá dúró nǹkan tí mò ń lù sí nítorí Tinubu. Àwọn olóyè àṣẹ mi, èmi ló yà sí wọn náà. Kò yẹ, èmi ló yà sí wọn náà. So tí wọ́n bá gbówó wá ní other party.
Àwọn aráàlú wá ń sọ pé kò yẹ wọ́n ní kò yẹ kó gbó, wọ́n ní pé kò yẹ kó máa béèrè owó, pé kájọ tún lù ṣe ní kókó.
Ẹ nítorí pé yóò túnṣe náà láti campaign fúngbà yẹn, ó dẹ̀ ti túnṣe, kó tán ẹnu tí a náà sí náà. Ẹnu tí ń bàjẹ́ lọ.
Olórí burúkú. Wọ́n wá lólóṣèlú alátẹnujẹ ní ọ́.
Alátẹnujẹ sì da ẹ̀yìn underestimate ní alákùnjẹ ọpọlọ ríbi tó tutù bá sí. Látijọ́ tá a ti ń lóyà sáwọn Tinubu, kí la rí bọ̀ bẹ̀, kí la rí mú bọ̀?
Tẹ́ ti ń gbọ́, ẹ̀yin wèrè tẹ́ wà láì fídíò mi, tẹ́ ń sọ pé orí ìyá yín kan burú, ayé yín ò ní dáa.
Kódà. Mo fànà bí Ọlọ́run búra.
Ẹ̀yin tẹ́ fẹ́ èwo ní lówó mi sùn fún mi 2 million ẹ̀ ní jẹ́rìí ayé mo gbá pàṣẹ senatorial district 1 1 million every month.
Kọ́ni tinka, mo fànà bí Ọlọ́run búra, tí Peter Obi àbátìkù bá gbowó wa pé ká ṣiṣẹ́ fáwọn òkò táwọn sọ sórí òrùlé àwọn bàbá Tinubu, wọn ní láìkẹ̀ rárá. Owó ni mo ta sí o, olóṣèlú kankan tí gbowó fún mi o. Mò ń polówó ara mi fún yín ni o. Tẹ́ bá lọ gbowó fáwọn kan, tẹ́ bá lọ wà ní opposition ìgbésí wa, máa gbé wọn sípò. Ah, imagine kó jẹ́ pé àwọn Ṣèyí Tinubu yẹn, ṣé Ṣèyí Tinubu sọ pé òun ò mọ̀ mí ni? Ṣẹ́gbọ́n yóò sọ pé àwọn ò mọ̀ mí ni bí mo ṣe ń sọ́fà tó lórílẹ̀‐èdè yìí?
Béèyàn bá tiẹ̀ ń rú, yẹ kó mọ tí ń fara ṣe.
Ládùúrú iṣẹ́ tí mo ṣe fáwọn Ṣèyí Tinubu, tẹ́ bá wa mọ yìí mi tára tá bá fi wá lọ rà mí against Tinubu, ẹ mọ̀ pé yóò le díẹ̀, yóò le.
Béèyàn bá tiẹ̀ ń rú, ó yẹ kó mọ tí ń fara ṣe.
Ó yẹ kó mọ tí ń fara ṣe. Odidi ọdún 4.
Ó ní jèrè ayé.
Ẹ odidi ọdún 4 ni mo fi polówó Tinubu.
Orí ẹ burú. Owó wo ni ò lè là ẹ́? Sówó kéékèèké tí ń fẹ́yìn wèrè yòókù ló pé ní owó influencer ni ò lè là ẹ́. Mo rò pé ó yá wèrè.
Èmi ò jẹ ṣé tí bá ń tag irú ọ́fíìsì Tinubu yẹn, sanró gbowó 10 million mò ń béèrè lọ́wọ́ wọn ni, àbówó 100,000 10 kóòtù, ṣé ìyá wèrè?
Tó bá fún mi 100K, owó pé mo wá kí owó mọ́tò lómi kò tó gbú.
Ó mọ iye táwa gan fi ń gbólóṣó lórí òkè Olúyọ̀lé lórí ẹ torí ẹ lè rí mi lọ́la pé Torí ẹ lè rí mi lọ́la yìí pé mo bẹ̀rẹ̀ sí ní campaign against the party kan.
Wá ní orí ẹ̀ kan yìí.
Ẹ má bu mi sọ̀dàlẹ̀ o, wọ́n ti fowó rà mí ni o. APC bá mọ̀ pé mo wúlò fáwọn kan, tètè gbowó wá báyìí. APC tá bá mọ̀ pé mo wúlò fáwọn kan, tètè gbowó wá báyìí. Mo mọ nǹkan tí mò ń rí o. Tí opposition bá fi lè gbowó wá, gbogbo àwọn òbí Cubana tẹ̀ lọ ń kó mọ́tò fún yẹn, wọn tó gbé wá ṣépè o, tí ó sì sin tí ó tẹ̀yìn ẹ̀ yọ àtòtọ́ ni ẹ kówó wá o. Ṣèyí Tinubu àti ìyá lọ́jà, wọn ò ní sọ pé àwọn òrí mi gbòòrò, wọn sì láwọn ò mọ̀ mí. Mo sì lóyà tó bá léèyàn lóyà fún Tinubu, Tinubu lóyà lè sí ní mí. Àwa mọ ìdí tó jẹ́ pé
Ní tí mo máa ń sọ fún wọn náà nìyẹn pé téèyàn bá lóyà, ní tó kálukú ló jẹ lẹ́nìbọ̀dì ń wà. Téèyàn bá lóyà, kò mí pé bóyá ó ti sì gidi síbẹ̀ o. Ẹ máa ṣọ́ lóyà tiẹ̀ yẹn, bó ṣe ń lóyà yẹn, máa ṣọ́.
Ẹni pé kí n máa ṣe fídíò, kí n ṣẹ̀ṣẹ̀ máa tag Ṣèyí Tinubu. Ṣé Ṣèyí Tinubu ó sọ pé òun ò rí mi? Yóò sọ pé òun ò mọ̀ kí mò ń ṣiṣẹ́. Ṣẹ́gbọ́n yìí ò rí mi ni? Ẹ̀gbọ́n yìí ò rí mi?
Ó ṣe wà nìyẹn o.
Wọn mọ̀ kí mò ń ṣiṣẹ́ láti 2023, wọn mọ̀ pé ọmọ Tinubu ni mí. Ṣé Ṣèyí Tinubu ó sọ pé àwọn ò rí mi?
Ó ṣe wà nìyẹn o.
Àbí ìyá lọ́jà ni wọ́n sọ pé àwọn ò rí mi?
Kọjá pé ẹ̀sìn máa mo fẹ́ fẹ́ ọ̀gbẹ́ni irú tí wàá kọjá pé ẹ̀yin wèrè kan social media ó sọ pé fẹ́ bú ni o, àbẹ́ ìyá wèrè, ìyá yín fẹ́ bàjẹ́.
Ó mọ tí mo ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi Ọlọ́run búra, tí ADC bá gbé owó wá lọ́la fún federal, kó mọ́ dàbí gbà pé ọ̀dàlẹ̀ ni bọ̀bọ́ yẹn. Mi ò sọ̀dàlẹ̀ o, ẹ̀yin yẹn lẹ́rí wa bí gbà pé àwúlò fún lẹ́yìn tó bá rí wa wúlò fún bára wà mọ́ yín lọ́wọ́.
Big Fish now for now, text me WhatsApp. Big Fish daddy mi, text me WhatsApp now. Ó tó jọ mẹ́ta. Má tiẹ̀ dáhùn wèrè TikTok.
Mi ò kì í ṣàkọ́dù ọlá mọ́mì, mi ò kì í ṣàkọ́dù. Ẹ gbówó wa, mi ì ṣàkọ́dù.
Ah!
Àkọ́dù kí ni? APC sì ṣe manage torí àwọn Akin Àlàbí sì ń tọ́jú wa, àwọn Akin Àlàbí sì ń tọ́jú wa pẹ̀lú àwọn.
So o kì í ṣe àkọ́pàtì báyìí.
Mi ì ṣàkọ́dù, mi ò sí nínú ẹgbẹ́ kankan o. Ẹgbẹ́ tó bá kówó wá là ń lọ o, kò sí nǹkan kan o. Torí kó mọ́ dàbí gbà wípé ọmọ yẹn ti wà ní APC kán wá mọ̀fẹ́ gbówó wá. APC ò sórí kankan fún mi rí o. APC ò sórí kankan fún mi rí. Bẹ́ẹ̀ ni, APC ò sórí kankan fún mi rí.
That kind thing, that kind thing, that kind thing.
APC ò ṣe mí lóore kankan rí, wọn ṣe mí lóore, wọn sóore fún mi rí láyé.
Ọmọ yẹn ti ń já yín tán báyìí o, tónílé tàlejò. Ọmọ yẹn ń já yín tán o, kẹ́ ẹ máa gbọ́.
APC ò pé láti ìjọ́ tí mo ti ń fara gbolẹ̀ fún APC, wọn ṣe mí lóore rí láyé. Wọn ṣe mí lóore rí.
Bẹ́ẹ̀ bá ń rú yóò mọ̀ sí fara ṣe. Ọmọ yẹn ń já yín tán báyìí o.
Wọn ṣe mí lóore rí.
Ẹ̀yin wèrè dáná sẹ́nu wá tàwátà káàkiri orí social media.
Mo dẹ̀ mọ̀ páwọn tó
Ọlọ́run fẹ́ Ọlọ́run bá ti ya ẹlòmíì jẹ́nu yín.
Mo mọ̀ páwọn tó súnmọ́ àwọn Ṣèyí Tinubu yẹn náà máa sọ̀rọ̀ aládùn fún Ṣèyí yẹn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọn ṣe mí lóore rí o. Àwa la fara gbolẹ̀ fún bàbá yín nígbà tí wọ́n fẹ́ ṣe 2023 election. Ẹ ṣe gbígbà pẹ́ rí wa o.
That kind thing, that kind thing, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn. Máa ṣe o, that kind thing.
Mo mọ̀ pé èyí tó dáa lọ́lọ́run ó ṣe.
Àmì jàre, brother mi ní wáyẹ̀tì. Ẹ máa fẹ́ máa ṣòṣèlú, ẹ máa sọ pé we no dey give shishi. Mo rò pé ẹ yá wèrè. We no dey give shishi, wèrè wo? We no dey give shishi kíni?
So mo wà neutral o. Kò bá jẹ́ ADC, kò bá jẹ́ PDP ló fẹ́ gbówó wá, ẹ gbówó wá o, ẹ gbówó wá o, ká bá yín dá wàhálà lẹ́nu.
Ẹ̀rù wà máa bà àwọn èèyàn pé o ti wà pẹ̀lú ẹnìkan nǹkan kan.
Ah, àwo Fájìmí, wọn fún mi lówó kankan 2023, wọn fún mi lówó kankan. Ǹjẹ́ mi ò jẹ owó APC rí, wọn fún mi lówó rí láyé látijọ́ mo ti ń support wọn.
Tó gbọ́n tẹ́nìkan sọ ń bí wọ́n ní ẹnìkan sọ pé àkọ́pà ti ń kọ́.
Mi ò sí l'Accord Party o, mi ò sọ máa kọ́ du o, mi ò sọ máa kọ́ du o. Olórí burúkú kankan ò gbowó fún mi o.
That kind thing, that kind thing, ọmọ àǹtí mi, that kind thing.
Mi ì sàkọ́dù o. Àìtó ní tí mo sì fẹ́ ń jápá kan APC ti torí Tinubu náà ni. Àwọn bàbá yìí ò dé rí náà rí mi, àwọn ọmọ wọn gan wọn rán mi ń sẹ́ ẹ nà.
Tó ní ìgbà tí ọmọ ohun ọmọ mi lẹ̀ ń gbọ́ yẹn o, that kind thing.
Ṣé
That kind thing, ọmọ àǹtí mi.
Èèyàn máa ń lùsọ̀ ọ̀nà méjì ni. A ṣiṣẹ́ fún yín, afagbolẹ̀ ẹ̀yin lẹ̀ ẹ̀jẹ̀ blogger ò lè post wa mọ́, ẹ̀jẹ̀ blogger ò lè post wa mọ́, ẹ̀ àtúnjèrè yín.
Olóṣèlú máa ń stain èèyàn ní wàhálà ìfẹ́ mẹ́ńtórí o jẹ́ láyé, o bá jẹ́ áńgẹ́lì, tó o bá ti lè fẹ́ contest, o ti di olóṣèlú.
Dúró, èló ní BBC News yẹn máa ń gbà fún interview?
Ọ̀fẹ́ náà máa ń ṣe, àwọn náà máa pè é fúnra wọn. But tó bá fẹ́ jẹ́ kán pè é, ìwọ náà ò kéré, o lè DM wọn pẹ̀lú account ẹ pé ṣe ya wèrè ni, ẹ wá interview mi náà. So, kéré náà.
It's alright. Ẹ rí pé lẹ́yìn videos tí wọ́n jọ ṣe nínú mọ́tò, fáǹfààní ẹ̀yin tẹ́ miss fídíò yẹn, ó ní mo place iwájú yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n jọ ṣe fídíò yẹn, ó ti confuse Aládùn, jẹ́ kó Aládùn understand ara ẹ̀ pé sí kò sí tó kàn pẹ̀lú ìlú òdà, ìlú òdà, ìlú òdà sí kò kẹ́ ẹ́. Bàbá àmọ́ pa wọ́n, bàbá dùn wọn lọ́rùn, bàbá àmọ́ tepo ní 10 10,000, kò kàn ẹ́. O ti understand? 4 million tó gbà yẹn gangan, tó ní mọ́tàn yẹn gangan, ó ní kó béèrè owó ẹ̀. Nǹkan tó confuse Aládùn nìyẹn. Aládùn náà bọ́ síta, ó sì fídíò tó kọjá yẹn. At the end of the day, Funny Thinker lọ gbé Aládùn dìde, wọ́n dẹ̀ jọ lọ síbi kan. So suddenly wọ́n wá sí fídíò kan jáde. Kí làwọn fídíò yẹn dálé lórí? Ó jẹ́ kó yé wa pé Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì táwọn èèyàn sọ pé kò dáa, irọ́ ni o, wọ́n fẹ́ bàjọba rẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n ṣé lóòótọ́ náà fẹ́ gbàjọba rẹ̀ jẹ́? Má worry, à ń padà bọ̀ wá síbẹ̀ yẹn. Já pẹ̀ǹdẹ̀ náà, ẹ já yanjú ọ̀rọ̀ Funny Thinker àti Aládùn tán. Mo wá ń padà bọ̀ láti ṣe analysis lórí ọ̀rọ̀ iná yìí. Sí Ọ̀yọ́ State nìkan ni náà ti dáa? Kí ló ṣẹlẹ̀ l'Àbújá? Kí ló ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́? Kí ló ṣẹlẹ̀ lẹ́kìtì? Kí ló ṣẹlẹ̀ lọ́ṣun? Kí ló ṣẹlẹ̀ káàkiri gbogbo Nàìjíríà? Ṣé governor ní Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì fẹ́ lọ fún ni àbí president? Ó ṣe wá jẹ́ pé gbogbo Nàìjíríà pátá ló ń ké? Àti pé kí ni àwọn evidences tó wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ ṣe kò ṣe ná lọ́ṣun State, lẹ́bàdàn, lẹ́kọ̀ọ́, ní gbogbo federations? Ẹ má worry, máa fún yín ní sísẹ̀ntẹ̀lé tẹ́wàá understand pé ah, ṣe rí Funny Thinker àti Aládùn, wọ́n ready láti rán yín lọ sóko ibi tẹ́ ẹ fẹ́, wọ́n ready láti rán yín wọgbó, kò sí tó kàn wọ́n. Àní táwọn bá sá ti gbowó tiwọn, ó ti tán, kò sí tó kàn wọ́n mọ́. Ẹ wò ó, láìpẹ́ ìwà ni Funny Thinker àti Aládùn wá jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní true support wọn fún Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́s. Kí làwọn nǹkan tán bá wa sọ? Ẹja sọjọ sáré tó gbọ́ briefly. Ẹ mọ̀ worry, ẹ farabalẹ̀, mo fẹ́ jẹ́ kíkiní yóò yé yín dáadáa tẹ́lẹ̀ bá wa understand pé ah, àwọn eléyìí arébi pagidi làwọn eléyìí, pé aláìní tẹ́lọ́rùn ni wọ́n, ó bàjẹ́ àtúká, ọmọ ẹ̀yẹ ó fò, kò sí tó kàn wá. N tó bá dàrú ó dàrú, n tó bá fẹ́ bàjẹ́ ó bàjẹ́. Àní táwọn bá láti gbowó kò kàn wá. Ẹ mọ̀ worry, kí ni àwọn nǹkan tí Funny Thinker àti Aládùn wa discuss lórí ọ̀rọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́s? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ báyìí, ń bọ̀.
Ẹ̀yin tí baba Aládò, lórí awuyewuye pé Aládò ó ń support ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́s Tó ní bíbí ire, ẹ yí pé ṣé tòótọ́ ni àbírọ́ ni, awuyewuye lọ́tún lọ́sì, mo wá fẹ́ sọ take mi lórí ẹ̀ lónìí.
tó ní bíbí ire.
Ìwọ tí ó bá wá tẹ́ lọ́rùn, bóyá kò mọ́ bínú o. Lákọ̀ọ́kọ́ ná, wọ́n ní kí gold tó di lílò, ó gbaná kọjá. Wọ́n sì ní pé bí ẹ̀dá bá ṣe níláárí, bó ṣe lógo tó láyé, bẹ́ẹ̀ náà lógún ó ṣe pọ̀ fún. So nǹkan tó bá sì dá ìwá lọ́fẹ̀ẹ́, nǹkan tó bá dáa tí ó tẹ́ wa lọ́rùn, tí ó jẹ́ wúlò fún wa, irú nǹkan bẹ́ẹ̀ máa ń face challenges, ó máa ń rí ogun. So kí wá ló yí mi lọ́kàn padà? Torí pé àwọn bàbá tó bí èmi lókè Olúyọ̀lé ń bí jagunjagun ni wọ́n. Inú sì máa ń bí wa ká gbọ́ wípé wọ́n fẹ́ yán èèyàn jẹ ní orí òkè ibì kan táwa wà.
Ìyànjẹ.
Táwa ní platform Ìyànjẹ nílá àti máa ń sí bọ ọ̀jọ̀gbọ́n Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì lórí ọ̀rọ̀ ọ̀nà níbi tẹ́mi gan gbé, mo máa ń sọ pé kí wọ́n pa.
Ibi táwa ti wà nílùú.
Nígbà gbogbo ògùn bá fẹ́ máa fọ́ sínú freezer.
Election wa dé, mo wá notice pé iná ìwà ń di bálabàla, nǹkan kan ríru. Mo wá bọ́ sórí ẹ̀rọ ayélujára, mo wá rá ọmọ yẹn, èmi ní sọ́ọ̀fù ògùngùn bírímù bírímù, wọ́n ti lọ dé baba ní adé.
Òṣèlú nìyẹn.
Mo wá wò wípé ókè, kíní ti ní sponsoring inú.
Àwọn ti ní sponsor.
Mo wá wò wípé load tí wọ́n gbé sórí máa yìí, ó ti pọ̀ jù. So definitely àwọn olóṣèlú yẹn tí wọ́n bá wulẹ̀ ti rí pé ẹni yìí bó ṣe ń bọ̀ o, tí mẹ̀kúnnù ló fẹ́ wá ṣe,
Tí wọn níjọ máa ṣe àpapín owó lù wà láìtàláì, wọn ní jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ débẹ̀.
Wọn ò ní fẹ́ jó débẹ̀.
Sórí irú challenges tí bàbá wa Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì fèsì, àwọn bàbá Tinubu fèsì irú ẹ̀ ní 2023, kò sí tí wọ́n pè tán, kò sí tí wọ́n sọ tán.
Bùlábà.
Wọ́n tún wá So ibi tá ti wá mọ̀ kẹ́lẹ́ mọ̀ yìí pé tó sẹ́lù bá dé, wọ́n máa ń lu ọgbà àlùmọ̀kọ́rọ́.
Kò sókọ.
Ní ayé Tinubu, wọ́n kó epo pamọ́.
Wọ́n gbowó pamọ́.
Wọ́n gbowó pamọ́.
Ilẹ̀ wa.
Wọ́n gbowó pamọ́. Wọ́n rán oríṣiríṣi blogger pé kẹ́ lọ́mọ fún bàbá yẹn pé bàbá yẹn ò competent. N tí ó wá mú mi sọ wípé ẹni tó bá ní pé kí láwàá ṣe gan là ń ṣe hàn báyìí lẹ wá ní Olúyọ̀lé ni o.
Báwọn bàbá tí àwọn bá ní Ìbàdàn ni.
Báyìí Ọ̀yọ́ State in general, àwọn èèyàn nísìnyí ojú wọn ti wá ńlá látàrí fídíò tá a ti ṣe láti àná. Làwọn èèyàn náà wá ní àwọn náà ń wo bẹ́ẹ̀ pé nígbà tó ṣèlú ti dé máa yìí ń try, nígbà tó ṣèlú wá dé, ẹ wá fẹ́ fi kíní yẹn tarnish image. Aláwọn kan máa gbọ́, àwọn kan tún wá ń wá èèyàn ọmọ yìí, ẹ ṣe sùúrù, kí ló dé tẹ̀yìn ò lọ bá wọn blogger tí wọ́n ń sponsor Adélábù pé kí wọ́n ṣe sùúrù sẹ́mọ́rò bá gọ ni?
tí wọ́n ń attack
So ẹ wá fẹ́ fi búrẹ́dì, ẹ fẹ́ fi kó wa lómi ọbẹ̀. So Báyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì tí ó ṣe tọmọ mẹ̀kúnnù, ẹ fẹ́ fi iná, ẹ fẹ́ fi ba ìwà rẹ̀ jẹ́, ẹ fẹ́ fi máa ba àti ṣe, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Mo wá fẹ́ bi ìwọ tó ń wo fídíò yìí pé tó bá jẹ́ bàbá rẹ̀ ló di government office kan tán wá kó irú ẹrù ilé lórí, ṣé ó yọ̀ǹda ẹni pé kàn pa? So bàbá tiwa ọ̀dọ̀gbọ̀n Báyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì Tó ní bíbí re, ibi tẹ́mi ti wá wọlé ní number one ni pé ìmọ̀ wọn rí, ìpàdé wọn, ìbá wọn, ìtiẹ̀ tí láti tọ́ mo ti ń ṣe fídíò fún bàbá ìsáà ní káwọn kan tiẹ̀ pè mí káwọn wò bí mo ṣe mọ̀ gbọ́, ìmọ̀ wọn rí o.
Ní abíire.
Bọ̀ ibi tí mo ti wá wọlé ní ni pé number one, mo ti rí kíní gẹ́gẹ́ bí ìyànjẹ́, ó ti lọ́wọ́ òṣèlú nù. So ẹ wá ti torí pé ẹ fẹ́ bá odidi èèyàn kan jà, ẹ wá ń fìyà jẹ gbogbo ọmọ mẹ̀kúnnù. Ẹ dìímú number one. Number two, mo rí ibi gbà pé ẹ̀yin gan mọ̀ pé kíní yìí dáa fáwọn ọmọ mẹ̀kúnnù, lẹ́sẹ̀ fẹ́ gbógun tì í pé kó
Ẹ sì lè mọ ẹdún kòkò má nílá gúnmi táwa wà nílùú. Kò lè ṣeéṣe.
Kò lè ṣeéṣe o, kò lè ṣeéṣe o. So ẹ wá bá ń ṣe fídíò kó kan bàbá Tinubu lára, torí pé kì í ṣe gbogbo nǹkan lójú Tinubu tó. Report tó bá dẹ̀ lọ mú fún bàbá ní bàbá ó ṣiṣẹ́ lé lórí. Bàbá Tinubu, àwọn olóṣèlú ni wọ́n ń lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti má jẹ́ kí iná Báyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì dá o, torí information ti lè mọ̀ kàn yín lọ́wọ́ yí pé Báyọ̀ yìí ò competent, Báyọ̀ competent o. Bàbá Tinubu, ẹ̀yin náà ronú sí o. Láti bí ọdún 8 tẹ́ ti lo bàbá yẹn fún mínísítà, bàbá ń deliver o. Mo fi ànábí Ọlọ́run búra, mo fi kàbá búra, mo fi jákè ṣoṣo Ọlọ́run búra, mo fi ànábí Muhammad sallallahu alaihi wasallam, Jésù Kristi, mo fi búra, Ògún, Ifá, mo fi wọ́n búra. From 8 years ago, mo ń lo náà bí tí gbogbo bí tí mo wà nínú wà. So election tó dé tán, bàbá Tinubu, irú information tán lò fún yín tán, gbé pamọ́, tí wọ́n gbowó pamọ́, Wọ́n lò fún bàbá yìí.
Gbowó pamọ́.
Bàbá wọn tún wá fi mọ́ lórí yìí pé wọ́n lọ stop wípé kí wọ́n mọ̀ tanná sáwọn state kọ̀ọ̀kan. Wọ́n tún wá lọ ń gbowó fáwọn blogger wípé kán mọ̀ fún bàbá yẹn ní body eating, pé kán mọ̀ bà ló kọjá, so that report táwọn tó ń lo social media yín bá mú wá fẹ́yìn lẹ́yìn ó fi lè rí gbígbà pé báyọ̀ competent.
Kí irú tiwa wá máa wòran kẹ́ ẹ máa dún kòkò mọ́ ẹni abíire.
Kò Ah, bàbá, ibi táyìn náà ti wá padà sí pé Báyọ̀ Adélábù competent tó ṣe trust ni pé ó yà mí lẹ́nu pé nílé owó, vice president to the president of the Federal Bank of Nigeria.
Ibi táwa wà nínú. Ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, wọ́n jẹ́ gbàkejì ọ̀gá àgbà ń bẹ̀ fún àìmọye ọdún.
Kí wá mọ̀ kí má gbọ́ rí pé Ẹ kí n má gbọ́ rí pé EFCC nídìí ẹ̀ wá sọ tẹnu ẹ̀.
Àjọ tí ń kọjú oró sẹ́yìn tó bá sọ owó òlù mọ̀kùmọ̀kùn ọ̀yàdó ẹ̀rí láyé. Àlọ́ ní bíbí wọ́n bí dáadáa.
Irú ẹni bẹ́ẹ̀ lẹ wá ní pé kò competent. Mo wá fẹ́ bi yín léèrè, ẹni tẹ́yìn kó ₦10 million sí lọ́wọ́ ní pé kó bá yín fi pamọ́, lẹ́yìn 8 years ẹ wá ní kó kó jáde, ó wá kówó fún yín, kò yín jẹ, àti ẹni tí ń bọ̀ tán ní áńgẹ́lì ní tẹ́ ẹ bá fún lówó, nǹkan kan ò ní ṣe jọ. Ta ló tún fowó sí pa lọ́wọ́ nígbà míì? Ta ló fowó pamọ́ sí lọ́wọ́? So ẹ jájọ wò yẹn. So ẹ má wulẹ̀ bínú o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá nu DM pé owó ti relationship, owó ti bíbí re, tó bá jẹ́ lórí pé ẹ fẹ́ borúkọ àwọn bàbá àti ajẹ́, àwọn òwúlẹ̀ ní bíbí re, a sì ní relationship kankan.
Tó bá sì jẹ́ tó ní bíbí ire ni Adélábù ni ó rẹ̀ ní bí.
Ó rẹ́ni bí ó mọ̀ wà wù.
Bá ńlá bá ńlá kú bàbá tí ẹ lóde ilẹ̀ yìí, wọ́n níjọmọ nìyẹn tó gbẹ́ngbẹ́.
Ó sóríire, máa bá ń fún ẹ jẹ́ o, máa bá ń fún ẹ jẹ́ o. So ẹ̀yin ìyá wa, mo mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń sọ fún yín ni pé Adélábù ni òtán náà. Irọ́ o, Adélábù gbéná wọ̀lú o. Àwọn ará bí ni wọ́n fẹ́ lo against wọn o. Bàbá Tinubu, wọ́n ti fẹ́ forúpa wá o. Ọwọ́ Adélábù ò sínú bínú ò sì dá o. Ẹ̀yin títí ń sébọ̀ látọdún 8 tẹ́lẹ̀ ṣẹ̀ wá kú díẹ̀ tí gbogbo ẹ̀ wá rí.
Ẹ ọwọ́ lò sí mbẹ́.
Ah, Gbogbo ẹ̀yin táyì fìyà jẹ mẹ̀kúnnù torí pé ẹ fẹ́ bá Báyọ̀ Adélábù jà, ẹ̀ ní jèrè o.
Ẹni abíire. Àṣẹ.
Tọ́lọ̀ ni ó sì ṣẹ wàhálà ẹ̀ lójú ẹ̀mí yín, yóò di governor.
Bá a tẹ lódù bá a fà lóyún.
Yóò di governor, yóò di governor bọ̀.
Ó ti ṣe dájọ́ gbogbo tó
Inú mi ó tiẹ̀ dùn, inú mi ó dùn fúnni tí n kà kémi gangan fojú gan ni bàbá yìí pé, ah, bàbá yẹn strong yìí o.
Kí n tiẹ̀ kọ́kọ́ kí kú akínṣe. Ó ṣe gbogbo ntọ́mọlúwàbí lè ṣe.
Ẹ bí bàbá Bàbá yẹn strong yìí o. Wọ́n wá ń sáré káàkiri, wọ́n ń sáré káàkiri lórí kó lè dáa. Ẹni tó bá tún ní information lórí ọ̀rọ̀ náà, ẹjọ́ ẹ fún wa, torí ntẹ́mi rí nìyẹn pé wọ́n fẹ́ fi bàtìmá yẹn jẹ́ ni, kò dẹ̀ da.
Kí ló dé? Emotional blackmailing.
Òun ti ẹ lérí ìbàjẹ́.
Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì, you are our next governor, inshallah, Ọ̀yọ́ State.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo nǹkan tí mo ní ní platform ní ìfi support
Ó tiẹ̀ ti ṣe tayọ gbogbo tọmọlúwàbí lè ṣe ní tá a bá ṣe fúnlẹ̀ lábí bá wíjọ.
Ó sóríire.
Kí ló dé?
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lẹ́nu Aládùn, ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu Funny Thinker yẹn. Funny Thinker ti kọ́kọ́ jáde tó analyse ọ̀rọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé ó ti di ọwọ́ sọ́wọ́. Ẹ̀hẹ́n, Funny Thinker ló pe Aládùn dání pé wá, àwa tí mọbi tílẹ̀ ti gbé dẹ̀ o, ẹ̀hẹ́n, tó jẹ́ pé wọ́n ti ready láti fún àwa lówó ká lọ ra àwọn èèyàn wá ń ta. Ìyà bá àwọn jẹ wọ́n, òsì bá àwọn ta wọ́n, wọ́n ti sanwó fáwa tiwa. Ẹ ti understand? Wọ́n ti ń ṣàwá dáadáa. Bó o ní síwọ́ náà ń lọ àbó o lọ ẹ, ó ti yé yín. So nígbà yẹn la Aládùn náà wá jáde ló analyse ọ̀rọ̀ tiẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́ síwájú yẹn. Ẹ bá sì gbàgbé, ẹ máa rí i pé lẹ́yìn ìgbà tí Funny Thinker bá Aládùn sọ̀rọ̀ tó orientate ẹ̀, ẹ ti understand. Aládùn náà wá jáde pé Aláàjì, bò ó ní sẹ́yìn náà press money àbẹ́ẹ̀ ní press money, èmi tó lè lọ bẹ́ẹ̀ lómi o, because bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí, èmi ò lọ bẹ́ẹ̀ ni tó bá fẹ́ tẹ̀ wò. Ẹ̀yin náà wò, ṣé irú ẹni tó fẹ́ convince yín fún ẹnìkan lélẹ́yìí? Ṣé àwọn tó jẹ́ pé gbogbo orientation ojú pé ẹni tó bá ti fún mi lówó, kò sí tó kàn wọ́n ní tàn bá a ṣe fún yín? Ah, ẹ̀yin Ọ̀yọ́, ẹ máa kú oríire o, because ohun tó pọ̀lọpọ̀ mọ̀ ni pé tí Aláàjì bá ti bẹ̀rẹ̀ sí ní ra àwọn èèyàn lọ́tún lósì pé ó yá, ẹ máa bá mi convince wọn sọ́dọ̀ mi, owó yẹn náà kọ̀ọ̀kan fàyọ fòrò tó bá ti dé dínú ìjọba. But Aláàjì ò fẹ́ jẹ́ kí kán ba iṣẹ́ táwọn ti ń ṣe bọ̀ láti ọdún mọ́dún, wọn ò fẹ́ jẹ́ kó ba iṣẹ́ yẹn jẹ́. Ìdí nìyẹn tálájì fi yarí kalẹ̀ pé rárá, tó bá jẹ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fẹ́ gbé mi débi ipò yìí, kọ́lọ́run ó gbé mi débẹ̀. Tó bá lè jẹ́ pé Ọlọ́run kọ́kọ́ ló fẹ́ gbé mi dépò yẹn, ẹ kò sí wàhálà, àwọn òde wà desperate. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kú oríire sẹ́. Ah, ẹ mọ̀ ti sóríire. Ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ìbàdàn, ẹ mọ̀ ti ṣe oríire. Ẹ ṣe rí irú àwọn Aládò, irú àwọn nǹkan kan báyìí ń tàlájì kọ́kọ́ ní nínú ni pé kò sí bí mo ṣe fẹ́ ra Funny Thinker, máa ra Aládò mọ́. Ṣe mọ̀ pé Aládò ti ẹ Funny Alájò ti ra Funny Thinker, táládò ti jáde pé ntí Funny ntàlájì ṣe fún Funny Thinker ó ju ntí Alájì ṣe fún òun lọ. Ẹ ti understand? Ẹ tún ti ra Funny Thinker nìyẹn o. So Aládò máa padà jáde, wọ́n ra Aládò. Àwọn tó jẹ́ àwọn ọmọ Alájì, wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà yarí. Àwọn kan náà tún wà tó yẹ pé àwọn náà tún yarí mọ́ Alájì lọ́wọ́ pé ah, Alájì, àwa náà gbowó. Ẹ ti understand? Kí ló wá fẹ́ kù nínú ìjọba? Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán campaign fún, ní tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe nìyẹn. Ẹ mọ̀ pé ìgbà tán ra Funny Thinker tán, Funny Thinker náà sọ pé ó pe Aládò dání pé alpha alpha, bó o ní sódùró títí ọ̀fẹ́ àbí owó? Ó ti yé yín. So ó pe Funny, ó pe Aládò dání, ń rà yẹn. Ẹ wá wo iye àìmọyemọye àwọn èèyàn tán ti ń rà báyìí. Báwo lẹ ṣe expect pé káwọn èèyàn dórí ìjọba kan ṣe dáadáa? Ẹ ó yá, ẹjọ́ ìjàrá yín. Ọ̀yọ́, sẹ́rí pé ẹ ti ṣe oríire? Ah, ẹ ti ṣe oríire o. Ọ̀yọ́ State, ẹ ti ṣe oríire o, because ẹ rí àwọn tó ra Aládò, tó ra Funny Thinker, ẹ wo iye àwọn èèyàn tán ti rà. Wọ́n lè sọ fún mi pé wọ́n rà wọ́n, wọ́n lè sọ fún mi pé mò ń defame àwọn. Wọ́n ti kọ́kọ́ jáde fún alára wọn pé ibi tówó bá wà, ibẹ̀ làwọn ó ṣe. So this is not about defamation of character. I don't defame people. So àwọn tó rà wọ́n sìn, tán ṣiṣẹ́ fún sìn, we know what is really going on. You can never take it out of your videos again because you plainly stated that gbogbo àwọn tó bá ti mọ̀ pé òun ó press owó lẹ́yìn máa ṣiṣẹ́ fún, no matter what. Funny Thinker dẹ̀ jẹ́ kó yé wa pé òun ò kí ẹ̀ n tó bá lọ mọ̀ ṣe lórí government yẹn. Sẹ́rí pé àwọn táwọn eléyìí ṣiṣẹ́ fún, sẹ́rí pé wọ́n ní confidence gan? Àwọn ní confidence gan because àwọn people yẹn sọ lẹ́nu ara wọn pé àwọn mọ̀ pé bẹ́ẹ̀ dórí ìjọba gan, ẹ̀ ní rántí àwọn, àwọn gẹ́gẹ́ ò ní rántí anybody. Àwọn ọ̀rọ̀ táwọn sọ ló jẹ́ kémi ó jáde níjọ́ kìíní àná pé ẹ dúró, ta ni ó ra àwọn people yìí? Because wọ́n jáde plainly, wọ́n dẹ̀ state ẹ̀ pé àwọn mọ̀ pé kò sí anybody tí táwọn fẹ́ support tó lè rántí àwọn. So kó tó wá tó kó owó kalẹ̀ pé ah, lágbájá mo fẹ́ rà o, tàmẹ̀dò mo fẹ́ rà o, tó dẹ̀ ti ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lórí social media, even bó bá tiẹ̀ rà yàn, kò ń ṣe irú àwọn tó jẹ́ pé àwọn gẹ́gẹ́ wò pé ẹni táwọn fẹ́ ṣiṣẹ́ fún o, kò ń ṣe anybody tó lè rántí àwọn débi pé yóò rántí ìlú táwọn ṣiṣẹ́ fún, àbí ẹni tí ò rántí ẹni tí tó ṣiṣẹ́ fún gangan, báwo ni ó ṣe wá rántí ìlú tí ò ṣiṣẹ́ fún tó jẹ́ pé àwọn kan vote ni? So ẹ jẹ́ kó psychologically so bá làákàyè mu. Mo ní ta ni ó kówó ẹ̀ tí ó kówó ẹ̀ tí ó ra irú àwọn èèyàn báyìí tán tẹnu wọn lùsì, tó jẹ́ pé they don't even have any secret. Ẹni tí ò bá ti lè tẹ́wọ́, àwọn ò lè bá wọn ṣe o, ẹ̀ torí pàwọn gan mọ̀ pé wọ́n lè rántí wa. Irú statement yẹn, mo ní irú ẹgbẹ́ wo ló lè kówó ẹ̀ tí ó wàá sọ pé ókè o, àwọn tó kù tèmi fẹ́ rà lélẹ̀? Mo wá sọ fẹ́nìkan, tẹ́ ẹ bá rántí, mo ní pé mo ti sọ̀rọ̀ yẹn fẹ́nìkan rí pé ẹgbẹ́ kan ló lè rà wọ́n. Mo ní ẹgbẹ́ ìwàjọ wà. Ẹ̀ tí understand? Tó náà sọ pé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ ọ̀rẹ́ ẹ. Àwọn ẹgbẹ́ tó jẹ́ pé àwọn náà mọ̀ pé àwọn ò care about people's life, they don't care. Nígbà tán bá wọlé báyìí, tán bá epo ní 190 something naira, tó jẹ́ pé 1,000 plus lára, they don't care. Ẹ Wọ́n sọ pé àwọn yọ subsidy, wọ́n ṣe gba, wọ́n ṣàwo. At the end of the day, àárí kankan, àárí jàn àrómìíra. Wọ́n láwọn pọ̀ owó fáwọn governor. They know that ìgbà tẹ́ ẹ̀ pọ̀ owó fáwọn governor táwọn rà ní ₦197, ẹ̀ ṣe remove owó yẹn. Ṣé governors ló ní ìdówó ni àbáwá àbí ìlú tara ń tara ni? Ẹ̀ ń pọ̀ owó fún governor náà. Ẹ̀ ṣe kí ló dé tí owó ò ṣe kí lórúkọ ẹ̀? So ìgbà tí táwọn repo ní 190, táwọn repo ní 195, táwọn repo ní ₦97, àwọn yìí ò fáwọn governor lówó. Ẹ ti understand? So ìgbà tí tẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ jáde ńsìn, tẹ̀sẹ̀ increase owó àwọn governor, ṣé mọ̀ pé owó àwọn governor yẹn ló ní? Kí ló dé tẹ̀ ẹ àwọn kan ló monitor case yìí nígbà tó fi wà gbàgbà yẹn? Kí ló dé tara nílùú, everybody wá sunkún? They are crying but they cannot talk. Ẹ ń tẹ̀ wá mọ́lẹ̀, ẹ sọ pé ká má sọ̀rọ̀. Táwọn ẹgbẹ́ tó lè rà wọ́n nìyẹn o, torí pé kí ni? Àwọn náà mọ̀ pé gbogbo àwọn táwọn bá fẹ́ rà, táwọn bá fẹ́ lò, àwọn ó lò wọn, àwọn ó dump wọn ni. Mo ń sọ fẹ́ nìyẹn pé ìwájọ́ wà ní jọ̀rẹ́jọ̀rẹ́, irú àwọn ẹgbẹ́ tó lè rà wọ́n nìyẹn. Mo ní mo wá promise yín, mo ní ẹ máa rí i pé inú ẹgbẹ́ tí táwọn people yìí ti máa padà jáde lélẹ̀ ẹ̀ tán tán máa padà ṣiṣẹ́ fún rí. Ẹni ẹ sọ pé ètò tọ́ ṣé kò ń kọ́lẹ̀? Mo ní ẹ kọ́lẹ̀. Mo ní ẹgbẹ́ tó, mo ní sẹ́rí tá a bá ń sọ̀rọ̀ nípa PDP, PDP ò lè ra àwọn people yìí, because kò ń ṣe pé PDP saint o, kò ń ṣe pé saint ni wọn o, ṣùgbọ́n wọ́n máa ń wá nǹkan tó máa wà secretly, wọ́n máa ń wà coded, wọn kì í like nǹkan tó bá wà exposed. Ẹ ti understand? Mo ní PDP ò lè ra àwọn bó ṣe wà yẹn, ADC ò lè ra wọn. Mo ní ẹgbẹ́ tó lè ra wọn lẹgbẹ́ tí wà wọn jọra wọn, táwọn gan mọ̀ pé táwọn bá lu àwọn pípé ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kú ti sọ náà pé tẹ́ bá ti gbowó yín ẹ ká má pàdé mọ́ ni. Ẹ ti understand? Mo ní ẹgbẹ́ tó lè rà wọ́n nìyẹn. Bí mo sì ṣàlàyé fẹ́ nìyẹn níjọ́ yẹn nìyẹn. Nígbà tí wọ́n padà wá jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní support àwọn kan, mo wá ní ẹ̀hẹ́n, sí mo sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀? Ìyẹn ló wá fàdí ẹ̀rín tí mo rín. Ẹja wá fà àwọn yẹn lẹ̀, ẹja lọ sórí ó ṣòkùnkùn ó sì mọ́lẹ̀. Nígbà tí Funny Thinker àti Aládùn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní defend àwọn nǹkan kan pé ah, ó ń taná l'Àbújá o. Nígbà tó bá ti lè taná láti Àbújá báyìí, àwọn tí tó wá wà nígbọnú rẹ̀ ní Ọ̀yọ́ State, torí pé ó fẹ́ jẹ gómìnà ní Ọ̀yọ́ State, so wọ́n wá ń paná, wọ́n ti wá ń fòṣèlú paná. So at the end of the day, torí kọ́ Ọ̀yọ́ State tó lè kórìíra sponsor àwọn. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lórí? Ẹjẹ́ àjọ kọ́kọ́ wo fídíò yìí, mò ń padà bọ̀.
Good morning, everyone. I don't know if this is a general problem or it's just Ilorin specifically, but we don't have lights in Ilorin, my own area. I don't know if it applies to all area in Ilorin, but in my own area, Tanke, we don't have lights. So ẹ jọ̀ọ́, ẹ bá wa, ṣé àwọn NEPA la máa bá sọ̀rọ̀ ni or àwọn government la máa bá sọ̀rọ̀? Ẹ bá wa, it's been over a week now, we don't have, kò síná. Ó máa múná 5 minutes, mi ò rí rí láyé mi 5 minutes. Tó bá múná 5 minutes, yóò kú to the after 2 days no máa tó múná dé. Is this how it will be going? Nobody is talking about it. Is this how it will be? It will continue? Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn tí wọ́n wà in charge, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Please, I hope this video gets to the right audience. Please, ah, níná.
Ní a níná fún 2 years inú ẹ̀, ṣe democracy la wà ní? A sì ní democracy o. Ìyó láti bọ́ ọdún 2 mìíràn tán fáànù. Governor dẹ̀ gbàlú ọ̀dọ̀ra kọjá lójoojúmọ́ lọ sí Kọgò.
Ẹ̀yin NEPA Àbújá, NEPA Àbújá, ṣe ráyè yín lóde. Ọ̀tá tèmi ló máa jẹ gbèsè. Ṣẹ̀dá mi kọ́ almost 500 plus my goods tí mo ṣẹ̀ṣẹ̀ rà. Ẹ wo bí ẹ ṣe ṣe. Turkey rèé o, ọ̀wẹ̀rẹ̀ rèé o, gizzard rèé o, egg wà ní ṣọ́ọ̀bù tí mo dín, kòtẹ́ wà bẹ́ẹ̀ tí mo dín, ṣáwá wà bẹ́ẹ̀ tí mo dín, Titus wà bẹ́ẹ̀ tí mo dín. Ṣe rí pé yálàyà yìí ló máa jẹ gbèsè? Èmi ò ní ṣépè fún yín, ọ̀sán lọ́ọ̀ ló máa dájọ́ yẹn fún yín. Tó bá yẹ pé ohun tẹ́ ẹ ṣe ó dáa, ẹ wá fẹ́ sọ̀rọ̀ ayé dẹni tí ò mọṣẹ́ ṣe. Mi ò mọ̀ pé ṣẹ́ni tí bá ní kí n ṣépè fún yín bó ṣe ń ṣe mí, ìrọmọdọ́mọ yín á jẹ́nu ẹ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin NEPA, ẹ̀yin NEPA Àbújá.
Ẹ̀yin tèmi, woman yìí lament láti Àbújá. Mo ní àwọn videos wọn lọ́pọ̀lọpọ̀ bọ̀ tí n bá sọ pé kí n máa play rẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, yóò ti gbà time jù. Woman yìí bẹ̀rẹ̀ sí ní lament, gbogbo àwọn nǹkan ti bàjẹ́ tán, wọn níná, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́ lẹ́nu ẹ̀ láti Àbújá. Ẹja padà sọ̀sùn.
A fẹ́ káwọn èèyàn mú ìbọn tàbí àdá lọ́wọ́ tàbí ọ̀bẹ, àdẹ̀gbòkúta, igi, àáké. A fẹ́ ìpàdé àlàáfíà lélẹ́yìí. Nígbà tá a bá ṣe pàdé àlàáfíà tí wọn ò bá gbọ́ láyẹ̀sẹ̀ àmọ́ tó kẹ́ pẹ̀lú wọn. Ẹ jọ, ẹ jẹ́ gbogbo ajẹ́ ojú alákàn fi sọ́rí ẹ. Ojú tá a bá ti mọ̀ tó bá ti wà láàrin wa, ẹ jẹ́ ara bá irú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ má jà lágídí. Bákan náà, àwọn tó bá darapọ̀ mọ́ wa, tẹ́ bá lè wọ aṣọ olóṣèlú, yálà aṣọ Accord ni, aṣọ APC ni, tàbí fìlà PDP, ẹ jẹ́ ká sọ fún irú ẹni bẹ́ẹ̀ kó kúrò láàrin wa. Òṣogbo ò ní dàrú o. Ìyà tí NEPA fi ń jẹ wá ó ti tó.
A fẹ́ kọ̀yà báyìí, ọlọ́dẹ fún wa kọ̀ pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Fẹ́ òní wípé kí wọ́n dá iná wa padà nínú gbogbo òlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n máa fi Òṣogbo yangàn ni. Kódà àwọn èèyàn máa wá lọ weekend lọ́sọ̀gbó látàrí wípé iná Òṣogbo da ní tí wọ́n fi wá sí nísìnyí kò tẹ́ wa lọ́rùn. Àfẹ́ mọ́ kí wọ́n bá wa tún ṣe. Àwọn oníṣòwò ń jẹ gbèsè, àwọn ẹlẹ́ja ń dẹja nù, onítọ́kì ń da tọ́kì nù. Tí wọ́n fẹ́ pa wá ní kí wọ́n bá wa dáná wa padà. À ń rọ àjọ IBEDC kí wọ́n fún wa ní iná wa bó ṣe wà. Ìyà ń jẹ wá. Òṣogbo kọ́dà wa padà sí band A. Òṣogbo ń gbádùn iná tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n má ta ògo Òṣogbo fún ibòmíì. Níta fẹ́ nìyẹn, kí wọ́n bá wa dá iná wa padà. Give us back our life.
Mo ní ẹnì gbọdọ̀ wá pàdé yìí. Níta àti ṣe lánàá àti ṣe èyí tí ó padà wá ṣẹlẹ̀, ah, ẹ lọ pa gbogbo náà Òṣogbo lónìí lónìí. Ẹ pa ẹni tẹ pa gbogbo náà Òṣogbo. Àwọn bá fẹ́ sọ̀rọ̀ àwọn ẹ̀yà rẹ̀ wọ́n dá lọ́wọ́ o.
Wọn ò lè jáde, NEPA náà ò lè jáde gbowó, wọn ò lè jáde gbowó. Àwọn náà ò ní fẹ́ kú, wọn ò lè jáde gbowó. NEPA ò lè, wọn ò lè jáde lọ gbowó. NEPA náà ò lè jáde lọ gbowó sẹ́ẹ̀. Ṣé iná tí mo tàn fẹ́ gbowó ẹ̀ ni? Kọ́ lọ gbowó.
Mo fẹ́ sọ fún wípé ìpàdé tá a wá yìí kì í ṣe ti ikú, kìí sí ìdààmú àníbá ìjókòó pàdé kankan mọ́, àníbá ìjókòó pàdé kankan mọ́ nù, kí ẹ pa gbogbo ní Òṣogbo pátá pátá, kí gbogbo wa.
Kẹ́ẹ̀dẹ̀ pè wá pé solution ti wà. Kẹ́ẹ̀dẹ̀ pè wá pé solution ti wà.
Ẹ jẹ́ àmọ́tà ẹ̀rọ tí gbẹ níjọ́ Saturday.
Ta ṣe meeting, bẹ́ẹ̀ ni.
OSBC.
Bẹ́ẹ̀ ni.
Là ń sọ pé ká tó parí ìpàdé wọn.
Wọ́n ti tàn náà yà àti kò ní meeting. Èrò bí omi inú OSBC.
Ẹnu mọ̀ ń gbà ń bá lọ náà.
Èrò more than 200 community, more than 200 community.
Ẹ̀tàn náà àti ẹ̀kọ́ náà mẹ́jú mẹ́yì. Àyè so ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá sọ táwọn.
OSBC, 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 OSBC.
Gbogbo àwọn bàbá wa, ẹ máa mo fẹ́ fún ilé. Everybody, most of us have spoken. Ẹ mo fẹ́ sọ pé request wa tí wọ́n sọ yìí, láti lè jẹ́ kó wà effective, láti lè jẹ́ kí sẹ́yìn kó easy fẹ́yìn náà. Thank God pé kíní ó wà recorded. Message wa yìí, ẹ send díẹ̀ sí whoever. Mo fún yín mọ̀ràn ni o, ẹ̀yin tí mo bá ẹ̀rí dáṣu, ṣùgbọ́n látàrí pé gbogbo ẹ ti wà fúlátà, ẹ fẹ́ kó kọjá bíbá yìí. By the time you send this message sáà ń record, tẹ́ bá send díẹ̀ síbi tó yẹ kó dé, wọ́n máa sísìn o. 4 megawatt ẹni tún fún wa lóṣogbo, bó ṣe wẹ̀ o, ó kéré o. Tí apá àti bá ti pin tó ti dé level kan tẹ́ mọ̀ pé ẹ lè ṣe mọ́, nítorí máa kọ́ bí tó máa jẹ́ kẹ́yìn náà kẹwàá exonerated. By the time tí kìíní bá go beyond the expect tí wọ́n fi exonerate ti yín nìkan, send message wọn àti wọ́n nìyẹn o. Àti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti send ẹ̀ sí wa. Tẹ́yìn o, tí wọ́n bá ṣiṣẹ́ lórí ẹ̀, anything that happens, ẹ̀yìn náà lè máa hù. I know madam very well. She used to come to OSBC tẹ́ bá sọ̀rọ̀, ṣùgbọ́n eré kí la já ń bẹ́kùn sí. Let's not be true, let's be frank. We love you, we like you, but the fact remains that ẹ̀fẹ̀ láwọn area kan, by the time you come for program lọ́sọ̀gbọ̀ tó bá lọ OSBC, wọ́n á tanná fún wa. Immediately you leave, go back the time whatever you know.
Hypocritical.
No, amari na kẹ́rì tá a bá dákẹ́, tá a keep quiet, tá a keep quiet, tá a dákẹ́, a ti mọ bí sẹ́. And these people, they are enlightened. We have been pushed to the wall. When I ìgbà tí wà lóṣogbo, 1989, 1990, 1991, 1992, 1993, Osogbo used to be a fact. Iná yẹn, fact kan, factor kan, factor kan tẹ́yìn náà lè tẹ́lẹ̀ fi bargain lọ́dọ̀ wọn. One of the factors is that NCC is in Osogbo. Ó wà nínú àwọn logical something. Ìlú tó bá jẹ́ pé environment tí nǹkan kan bá ti operate, environment yẹn, ìlú yẹn, automatic ẹ gbọ́dọ̀ máa fún ní fit. Kò sẹ́ni kan tó gbọ́dọ̀ tó wá kọjí pé based on that, ẹ̀yìn kìíní kan àwọn sẹ́ni kan. Let me tell you, èpè máa ń jà o. Wọ́n sọ fẹ́ nìkan, ẹ̀rú sì máa ń ba èyí. Whoever that is involved tán ló wọ́n post ẹ̀ wá sí Ọ̀ṣun. We said it yesterday, somebody was posted to Ọ̀ṣun simply because of a mission.
Alákìjà náà wọ́n pè é.
That was a mission.
Alákẹ́tù.
Tó bá yẹ pé tòótọ́ ni irú oníyẹn tó forí ẹrù kò lè gbé o. Alẹ́ dẹ̀ ló lágbára jù. Lẹ́yìn pẹ̀lú àwọn bàbá yìí, ẹ wo èjì yẹn táwọn yẹn wá ń sọ̀rọ̀ báyìí tí wọ́n wá lánàá tó fún wa lónìí, táwọn náà participate lórí demonstration. Ẹ ti mọ̀ pé iná jó, there is fire on the mountain o. If the calibre of these people náà bá lè ṣe báyìí, ẹ jẹ́ wọn sọ fún community kọ̀ọ̀kan ti kọ lẹ́tà, wọ́n ti send ọ̀nà rẹ̀.
Àṣẹ̀bọ́n náà ti rí pé news ti gbé, everywhere ti gbé gbogbo ẹ̀.
Tó involve àwọn army, ó involve armed force, ó Gbogbo àlọ́ involve
Wọ́n fẹ́ join wa gan láàárọ̀ yìí.
Hospital.
And ṣẹ́rẹ́ lè dá ṣe, Ọlọ́run jẹ́ kí solution wá lẹ́yìn lè tí a bá la fẹ́ gbé gbèsè kan pé yes, tó bá lọ báyìí tá a sọ tá a pé yes, jẹ́ inform àwọn police, jẹ́ inform kìnìkan, kò lè work.
Ẹ̀yin kan ṣàmì.
It can work. We have gone beyond that. Eléyìí preamble ni. Kí wọ́n tó ṣe meeting yẹn, àwọn stages wọ́n ti plan, plan A, plan B, plan C, plan D ti wà nílẹ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn. Let me tell you.
It's alright.
If this one fails.
Ṣé pé Ọ̀ṣun ké, Ọ̀rọ̀ lẹ wá gbọ́ lẹ́nu àwọn tọ̀sùn yẹn. Ṣe rí bill tẹ́ ń wò wájú mi? Ẹ wò dáadáa, ₦50,000 òun náà gbé wá fún wọn bẹ́ẹ̀. Ṣe rí àdúgbò tẹ́ ń wò yìí mu oníná wọn worst jù ní gbogbo Ọ̀ṣun. Ìgbà míì wá ti yẹ pé àrìnjọ́ 3 wọ́n lè mọ́ nínà 3 hours, àrìnjọ́ 3 wọ́n lè mọ́ nínà 3 hours. Wọ́n dẹ̀ gbé 50,000. Tòǹdó wà, tèkìtì wà, tàkúrẹ́ wà, ti Lagos wà, tàbújá yapa. Àbí Ogun State ṣe níná lọ́dọ̀ yín? Mo kọ́kọ́ wá béèrè béèrè yẹn lọ́wọ́ ara mi pé ńgbà tí Aládùn àti Funny Thinker jáde tí wọ́n á ń defend man yìí, ẹ dákun, ṣé president ló fẹ́ jẹ ni àbí governor? Ṣé Ọ̀yọ́ náà ti ń da iná rú ni àbí gbogbo federations? Because ó ní time tí man yìí declare intent ẹ̀ tó sọ pé ẹja ló ń bàbá wa tó wà lókè, àwa ló kàn báyìí, àwa la máa jẹ governor báyìí. Ìgbà yẹn ló declare intent ẹ̀, kò ń ṣègbà tó bẹ̀rẹ̀ sí ní jẹ minister for power. And iná táwa ń sọ yìí, ó lè dá lọ́dọ̀ yín. Generally in the whole federations, we are crying over the time tí man yẹn ti wà lórí agbára. Tàbújá ni mo kọ́kọ́ play fún yẹn níbi tẹ́ ti sọ pé wọ́n ti ń on iná, wọ́n ti ń tàn ní country tó ní ọba, tó ní joyè, tó ní president, tó láwọn tó ń rule. Àwọn kan ló wà ń bẹ̀ kó tó di pé wọ́n débẹ̀ ẹ́, àwọn kan ló ti ń rule kó tó di pé wọ́n débẹ̀. Nígbà tẹ́ wá jáde, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní defend gbogbo nǹkan tó yẹ kán ṣe látàbújá náà ń ṣe ẹ̀. Ńgbà tán bá wá dọ́dọ̀ Ọ̀yọ́, àwọn wàá bẹ̀rẹ̀ sí ní paná yẹn, àwọn àfi ń ṣòṣèlú káwọn ará Ọ̀yọ́ lè bá ètí rẹ̀ kán lè bá a ṣe kínní látòkè gan. Wọn tó bẹ́ẹ̀ láti lo ẹni tẹ́ ẹ sponsor yín, wọn tó bẹ́ẹ̀ láti lò fún elections ń bọ̀ yìí. Táwọn gbogbo bá fẹ́ jẹ, àwọn gan ti mọ̀ pé capital letter zero zero, capital letter O O, capital letter M M, capital letter. Àwọn gan ò tó bẹ́ẹ̀ because àwọn ẹgbẹ́ tẹ̀ ń wò yìí, àwọn gẹ́gẹ́ wà sensitive, wọ́n máa wo sàkún. So ẹni tó mọ̀ pé wọ́n fẹ́ ba ìjọba òun jẹ́, tó mọ̀ pé òun wà nígbọnù kankan báyìí, tóun ò dẹ̀ lè handle ẹ̀, tóun ò wà competent enough to handle all those stuff perfectly, and you are expecting people to just to believe that okay, wọ́n fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́ ni. Ẹ̀yin Ògùn, ṣe é níná? Èkó, ṣé náà ranjú? Èkìtì, ṣé náà yín dá? Ẹ̀yin Oǹdó, ẹ̀yin Ọ̀ṣun kọ́? Everywhere are crying and you are coming out with nonsense. Bó dẹ̀ ṣe máa ń rí nìyẹn nígbà téèyàn bá ti jẹ́ ó mọ tara ẹni nìkan. Ṣe rí problem tí Funny Thinker àti Aládùn tó ní ni pé, ẹ jẹ́ kí n sọ pé ìwà ọ̀kánjúà ò ní problem. Kò sí nǹkan tí ọ̀kánjúà ò lè gbéyàn dé. Kódà èyàn ò mọ defend nonsense ni tí ò mọ́pọlọ wá. Ìwọ gan mọ̀ pé tó ń sọ ò mọ́pọlọ wá, but you have to do it nítorí pé kí ni? Ọ̀kánjúà, ìwà wọ̀bìà, ìmọ̀tara ẹni nìkan, eléyìí ò tó mi, mo ní láti gbà sí jàǹdùkú. Ẹ mọ̀ gbogbo àwọn ìwà yẹn, ó rí lè jẹ́ ìwà tó burú jáì nínú ayé ènìyàn. Mo máa ń lo ara mi as an example. Mi ì lówó lọ́wọ́ o, mi ìwà òkè tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹnu nǹkan tí mo bá ní, ó máa ń jọ mí lójú púpọ̀ púpọ̀. Ó máa ń jọ mí lójú púpọ̀ púpọ̀. Máa ń wò pé number one, èmi gangan fúnra mi, mo máa ń ríra mi as head, bí orí ni mo ṣe máa ń ríra mi. Olóṣèlú náà gọ, olóṣèlú náà stupid, ẹ ti understand? Mo máa ń wò pé èmi, before I go into politics, mo wà òkè láyé ara tèmi. Ìwọ tí tó lóṣèlú fẹ́ ṣe nǹkan, ẹni tó fẹ́ di governor, tó yẹ pé ìwọ gangan handle local government bíi méjì, tó yẹ pé ìwé tó ṣe handle local government yẹn gan, owó tí ìwọ gangan ná gan, ìwọ gan, ẹni tó ń ṣe governor gan wò pé, ah no, ẹni yìí ó gbọ́dọ̀ kànlẹ̀kùn kó tó dọ̀dọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ kànlẹ̀kùn kó tó dọ̀dọ̀ ẹ̀. Ẹni tó jẹ́ pé òun gangan fẹ́ ṣe governor, òun gan rí pàtì tiẹ̀ nínú ayé ẹ̀, nínú life ẹ̀, nínú focus ẹ̀, nínú future ẹ̀, kò possible kíru ẹni yẹn kó má carry ẹ̀ along in everything that he is doing. Ṣùgbọ́n nígbà táwa gẹ́gẹ́ ti ríra wa bí ẹni pé ok, Funny Thinker ló ń fẹ́ gba ₦4 million, ká tiẹ̀ wá sọ pé ibi tó wá lọ, wọ́n fún ẹ ní 5 million, ẹjẹ́ àtiẹ̀ wá pajú ẹ̀ sí ₦10 million. Èló ₦10 million tí ò bá sáré bí pa? Èló ní ₦10 million in this our generation, in this our economy? So ká sọ pé 10 million, sẹ́wọ̀n pé 4 million ló declare fúnra ara rẹ̀, tó fẹnu ara rẹ̀ sọ. Ká tiẹ̀ wá sọ pé 10 million, mọ́tò gidi, as in mọ́tò gidi wo ló fẹ́ rà tó kọ́lé tó dẹ̀ wá okay throughout that process? Ṣùgbọ́n nígbà téèyàn bá ti jẹ́ pé ìwà wọ̀bìà, ìwà ìmọ̀tara ẹni nìkan, ìwọ gangan, kí ló ń bẹ́ẹ̀ tó tí ìwọ gangan ò lè wo pé, "Ah, bàbá, ẹ má worry, àwọn tó wà ń bíbá yìí, ẹ má worry, ẹ jẹ́ ká tọ́jú àwọn èèyàn bíbá yìí"? O rò pé ẹ àwọn tó ń ṣe governor àbí àwọn tó ń ṣe kí, you think that they are daft? Ẹ rò pé wọ́n rìn dín àbí wọ́n mọ̀ tán ṣe? Bọ̀ ìwọ tó wá, tó yẹ pé intentions tó fi gbé wá gan ni pé, "Ah, bàbá, ẹ pay me off o." Èló ní 4 million? 4 million yẹn, tó bá dẹ̀ ti gba 4 million yẹn, kò dẹ̀ ní ná tán mọ́. Kàsí kí ló lè ṣe within that 3 4 8 years?
Ha, ẹ mọ̀, mi ì lówó lọ́wọ́ o, mi ì lówó lọ́wọ́ o, but mi kì í expect anything from anybody. Tó bá fún mi, bonus ló máa ń jẹ́ fún mi. Ó máa ń dàbí bonus lára mi ni, because mi ì expect ẹ̀. Tí n bá wá ń ṣe nǹkan fún ẹ, mi ì lè expect nǹkan yẹn lọ́wọ́ ẹ. Mo believe pé n tí n bá ń ṣe níwọ̀nba tí mo bá ń rí, the way tí mo máa ṣe handle ẹ̀, the way tí ó ṣe jọ mí lójú, the way tèmi gẹ́gẹ́ ó ṣe máa ṣe pẹ̀lú ẹnu kékeré tí mo ní, wàá mọ̀ wò pé, ah, àwẹ̀ yìí ní gbogbo ayé ni, àwẹ̀ yìí ó ní gbogbo ayé, as in ó ní. Whereas mo máa ń wà satisfied pẹ̀lú ẹnu nǹkan tí mo bá ní, ẹnu iṣẹ́ tí mo bá ń ṣe, owó tí mo bá ń rí bẹ́ẹ̀, màá maintain it according to my levels. But I will never ever stoop so low to the level pé màá wá jẹ́ kó lóṣèlú kan máa rí mi as their tools, as their weapons. Ó dùn mí bí mo ṣe rí Aládò, ṣùgbọ́n kò bá mi níjà fún, torí pé kí ni mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. In fact, mi fẹ́ fi information ẹni yẹn bí báyìí ni, torí tí máa ń sọ kí ni ó dárúkọ ara rẹ̀ nínú most àwọn chattings wa. Ẹ bá rí gbogbo àwọn nǹkan tí mo sọ exactly, mo lálàdó ń lọ immediately tí Funny Thinker bá fi lè rí sponsor báyìí, Aládò ń lọ. And exactly tó ṣẹlẹ̀ nìyẹn. Immediately tí Funny Thinker rí sponsor, ẹ bá notice gbogbo ìgbà tó fi bẹ̀rẹ̀ yẹn, ó sàn ta sílé, ta sílé, ta sílé, ta sí tọ̀hún, ta sí kinní kan. Òun wò pé ibo ni sponsor fẹ́ gbà wá. Ó lágbára o. Anybody ló ní chance, ló ní choice ẹ̀, you understand? You have your own choice to choose whatever you want tó bá fẹ́ ni. Ṣùgbọ́n kò dáa kéèyàn máa tún so lo ara ẹ̀, kẹ́ ẹ wá máa jẹ́ weapon fún olóṣèlú ẹ̀. Ó bàjẹ́ àtúká. Ẹ̀ mọ̀ tó ń dùn mí pẹ̀lú gbogbo incident yẹn ni pé káwòsá ti gbowó wa ni o, kò kàn wá pẹ̀lú life àwọn tí ò bá bàjẹ́ during that process, during àwọn tí táwa fẹ́ ṣe iṣẹ́ fún. But èmi ti notice pé ẹgbẹ́ tí àwọn people yìí máa ṣiṣẹ́ fún nìyẹn. Ọjọ́ tí Aládùn lọ, tó lọ kí Olóyè Sunday Igboho, ṣe rí ọ̀nà tí Olóyè Sunday Igboho gbà join ẹgbẹ́ ilé títan join yẹn, wàláì, kò sí anybody tó fẹ́ ṣe tí ò ní join ẹgbẹ́ yẹn lọ́nà tán gbà join o. Èmi ti sọ tẹ́lẹ̀ o. In fact, mo sọ fẹ́ nìkan pé sí tólóyè Sunday Igboho bá nífẹ̀ẹ́ ara wọn, kán tètè dé lóyà sí ìjọba tó wà lókè. Kò wá sí torí ìjọba tó wà lókè nìkan ni. Ẹ mọ̀ pé kábíyèsí wa, aláṣẹ kejì òrìṣà, ọba Olúbàdàn one, ẹ ti understand, ẹ mọ̀ pé ìjọba Tinubu náà ń ṣe fún bàbá láǹfààní láti tètè lọ plead on Olóyè Sunday Igboho behalf lọ́dọ̀ bàbá Jagaban. So lẹ́yìn ìgbà tí gbogbo àwọn appeal yẹn tó wá wá successful, and kí lẹ expect pé kí bàbá ó ṣe? Ẹ ti understand? Kí lẹ expect? So kán lọ join ẹgbẹ́ mi àbí kán dúró ní neutral? Bàbá dúró neutral, wọ́n mọ̀ pressurize wọn because wọ́n mọ̀ pé bàbá ní voice, wọ́n mọ̀ pé àwọn èèyàn ń follow wọn, wọ́n mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn, wọn ò ní jẹ́ kán dúró neutral. Ẹ ti understand. Gbogbo ìgbà tí mo fi wá rí Aládò lọ́dọ̀ Olóyè Sunday Igboho ni mo ti wá ní pé sí mi sọ ẹnìyẹn ní pé ẹ lè tí sọ báyọ̀, Aládò àtàlájì jọ. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ohun tí táwa ń wá after ni pé kí ìlú yìí dáa. Gbogbo àwọn ọ̀jẹ̀lú, kọ́lọ́run bá wa kásẹ̀ wọn lẹ̀. Gbogbo àwọn ọ̀tá ìlú yìí tó jẹ́ pé gbogbo àwọn olóṣèlú náà máa dúró tì lọ́rùn. Ẹgbẹ́ tán lọ sọ pé kinní mọ̀ ní sọ pé àwọn ò ṣe dáadáa, ṣùgbọ́n nígbà tán bá ti àwọn billions tìlú ti gbélé wọn lọ́rùn kó tó di pé wọ́n lè ṣiṣẹ́ fún wọn, láti sọ pé àwọn ra èèyàn fún àwọn people yẹn tó máa sọ míì tó ń dà wọn, wọn ní fún wọn láǹfààní láti ṣe dáadáa. Ẹ ti understand? Mo ra ilé, mo ra ilé, mo ra tọ̀, mo sanwó ilé, mo sanwó ilé. Àbí sanfẹ́ sọ fún wa pé àwọn ṣiṣẹ́ yẹn lọ́fẹ̀ẹ́ ni? Wọ́n ṣe lọ́fẹ̀ẹ́ náà, wọ́n ti gbowó wọn, because ó jáde nínú ọ̀rọ̀ yín pé kò sí anybody tẹ́yìn fẹ́ ṣiṣẹ́ òṣèlú fún tẹ́lẹ̀ sí lọ́fẹ̀ẹ́. So you already stated your want, but ńgbà tí èèyàn bóyá bíi 100 or 50 people tó bá fi máa gba owó, bóyá MTF gba ₦2 million, kò possible ó jẹ́ 100 million, yóò kọ́kọ́ fà yẹn yọ fòrò nínú ìjọba. Ah, iṣẹ́ nìkan ni ó gbowó lọ́wọ́ rẹ̀, iṣẹ́ ibìkan ni ó ti yáwó. Ṣé olóṣèlú tí ó wọlé sóń soko ni àbó ń sodò? Kò ń ṣe pé ó ń roko, kò ń ṣe pé ó lọ́nà odò míì, inú òṣèlú yìí náà ni. So gbogbo ibi tí ó ti gbowó lọ́tún, gbowó lósì fún gbogbo wọn, gbogbo wọn náà ní jẹ́ kíjọba yẹn ó ṣe ṣe. Wọ́n wá sọ pé ẹ kíní kan ẹ kò ṣe dáadáa. Báwo lẹnu yín ṣe fẹ́ tọrọ nígbà tíjọba bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe dákódákó fún yín? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò lórí tán rò, nítorí pé kíni? Ìwà wọ̀bìà ni, ìwà àìnítẹ́lọ́rùn, because èmi ò mẹ́ni tó lè nítẹ́lọ́rùn tí ó mọ̀ wò pé, ah, 5 million tán fún mi sìn báyìí, òun ló máa settle gbogbo problem tí mo ní. Níwọ̀nba tí máa ṣe ń gbà báyìí, tí máa ṣe ń ṣiṣẹ́ mi, tí mo dẹ̀ rà ń rí owó mi, 5, 10 million make ẹ rich. 10 million kò sọ ẹ. Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn people yẹn náà ló tún rotate agbára.
Ẹ wo ọmọ Jagaban sìn, àwọn náà rotate agbára. Ẹ wo gbogbo àwọn political ambitions tó ti nílẹ̀. Ẹ èmi ọ̀rẹ́ Ṣèyí Tinubu, àwọn náà máa rotate agbára, nítorí pé kí ni? Wọ́n ti mọ̀ pé àwọn náà lẹ ní tí táwọn lè offer yín. Àwọn náà ná owó yẹn wà lọ́wọ́ àwọn, owó yín yẹn ọ̀dọ̀ wọn náà ló wà. Àwọn sì gbọ́dọ̀ fún yín kẹ́ tó lè ṣiṣẹ́. So àwọn tí ò wà òkè, tí ò lówó tó tó bẹ́ẹ̀ lábẹ́nú, wọn lè rí sẹ́yìn. Àwọn yẹn ní passion o, wọ́n ní future, wọ́n ní focus o, ṣùgbọ́n wọn lè rí sẹ́yìn jẹ́ because wọn ní nǹkan tẹ́yìn fẹ́ gbà lọ́wọ́ wọn, wọn ní láti débẹ̀ yẹn. Ṣùgbọ́n mọ àwọn people tó ti kówó, wọ́n ti kówó yín, owó yín náà ni o, wọ́n ti kó sọ́wọ́. So wọ́n wá wò pé ẹja feeling 2 million, ẹja feeling 3 million. Ṣùgbọ́n àwọn tó ní good aim, tọkàn wọn dáa, tó jẹ́ pé wọ́n lè débẹ̀ kán mọ̀ sí dáa. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní determination, tó jẹ́ pé wọ́n lè débẹ̀ kán mọ̀ sí dáadáa. Owó tẹ́ bí wọ́n lè rí wọn ní ẹ̀dín expect pé Nàìjíríà yóò padà dá lọ́jọ́ kan. Ọ̀nà wo ló wá fẹ́ gbà? Ẹ̀yin tí mi, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú ò ní ti gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share fídíò ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí dé party, ẹ ní bùrìnbùrìn kẹ́ bá wọn jíjó yà, ẹ ní bá wọn dààmú nú ayé. Ẹ bá mi share.